They are creating those states, there should be accountability and reporting, and there should be proper governance. Àwa tá a create yìí náà látún máa padà débẹ̀, látún máa bẹ̀rẹ̀ sí ní jẹra wa lẹ́sẹ̀. Àwa yìí náà ni èmi náà ní mo ní quite a bit of experience when it comes to how the House of Assembly, how the ministries they run the things that they run. I do have a very good knowledge and experience with them. Bó ṣe rí bá ṣe sọ yìí, gbogbo nǹkan tó ń gbé fún wa yẹn kò ní rí bẹ́ẹ̀ yẹn gbà tí create tó bá create state yẹn tán. That's what I'm saying. I'm not saying don't create state. Create state, but àwa Yorùbá fúnra wa, are we ready? Are we actually ready?
Ẹ mọ̀ pé àti kọ́gbọ́n ṣá.
Àwa Yorùbá yìí fúnra wa ló jẹ́ pé ní National Assembly tó bá wà ń bẹ̀, àwa yìí la máa máa jẹ àwọn ará tiwa lẹ́sẹ̀. And the same people tó ń jẹ wá lẹ́sẹ̀, tá a jọ ń jẹra lẹ́sẹ̀ yẹn, àwọn náà sì máa
Mummy wa, ẹ fọ̀rọ̀ Yorùbá yìí lẹ̀.
Àwọn Yorùbá ti gbọ́n o.
padà wá sí state wa
Kò sí
A ti gbọ́n o.
láti wá máa resources wa.
kò sí nǹkan kan tó ṣe Yorùbá. Kò sí nǹkan kan tó ṣe Yorùbá.
Yorùbá ti gbọ́n o.
Gbogbo eré tẹ́ ń sọ, gbogbo àgbáyé ló wà. Àwọn òyìnbó náà ń ṣe.
Yorùbá ti gbọ́n o.
Ẹ fìyẹn lẹ̀, ẹ̀sìn ló dá problem gangan lẹ̀.
Wàláì, ẹ̀sìn ni o. Yorùbá ti gbọ́n gan o.
Yorùbá ti gbọ́n.
Ah, wàláì.
Dey play, mo ti gbọ́ yín, àgbọn.
Ẹ
Yorùbá ti gbọ́n o. Àwọn ẹlẹ́sìn yẹn náà ń dà wá láàmú.
gbogbo yẹn, ẹ fi gbogbo yẹn lẹ̀.
Àwọn ẹlẹ́sìn yẹn ni.
Gbogbo nǹkan ti yàtọ̀ sí gbogbo ìgbà tẹ́ ń sọ yẹn, kò sí media.
Ah,
Gbogbo nǹkan táwọn olórí wa ṣe tán mú jẹ ńgbà yẹn, àṣírí wọn tú sí i, torí ẹ̀ náà lè ṣe bó ṣe wù wọ́n mọ́.
Ọlọ́run á fún wa lẹ́ẹ̀mí àtàlàáfíà.
Media, daddy, ẹ sọ pé kò sí media. Sahara Reporter ò sí mbẹ̀. Was Sahara Reporter not publishing all of those things sí gbogbo àgbáyé?
Ààyè ẹbí èèyàn mé mọ́mí wa, èèyàn mélòó ló ń rí yẹn?
What were you doing? Kí lẹ̀yin ṣe? Kí lèmi ṣe as at that time tẹ́ ẹ sọ pé kò sí media? Media wo ni ò sí? Ah ah, media wo ni ò sí?
But nowadays gbogbo nǹkan ti yàtọ̀, ó ti yàtọ̀, ó ti yàtọ̀, ó ti yàtọ̀. Kọ́lọ́run kó fún wa ní ẹ̀mí àtàlàáfíà, ká má bọ́ sọ́wọ́, torí àwọn ẹlẹ́sìn èyí tó ń dá ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù o.
Àwọn ẹlẹ́sìn ló ba Nàìjíríà jẹ́ náà. Láyé àwọn bàbá wa, kò sí gbogbo orú nǹkan bá náà, kò sólè.
Ah, àwọn ni o.
Àwọn olè tó lágbára báyìí kò sí náà. Tó bá kó nǹkan sílẹ̀ gbà yẹn, wọ́n á kó òkúta 10 sí pé sílè 10 ni ẹni tó bá débẹ̀ tó fẹ́ ra aṣọ, á kó sílè 10 kalẹ̀, á gbéṣu ẹ̀ bọ̀ ń sí.
Ah,
Àwọn tó láwọn mẹ́sìn wa, tó láwọn ní ó ní olè, àwọn ìmọ̀ àgbègbè, àwọn gangan lólè tó láwọn gan ló rọ̀bù àwọn èèyàn. So ẹ̀sìn yẹn bàbá tí a gbọ́dọ̀ kọ́kọ́ fẹ̀sìn yẹn lẹ̀.
Ó fẹ́ sọ wá dẹlẹ́sìn kan. Eh,
A gbọ́dọ̀ kọ́kọ́ fọ ẹ̀sìn yẹn lẹ̀ tẹ́lẹ̀. Èmi náà jẹ́ ọmọlẹ́yìn Kristi tó ń pè lágùntàn náà, bọ̀ létà tí mo ṣèwádìí tí mo rí pé ìdèrè tẹ̀, mo yọwọ́ bẹ̀rẹ̀.
Ah, tó bẹ́ẹ̀ ti lọ ni.
Àákànṣe, ẹ má jẹ́ ká dákẹ́. Tíjọba Nàìjíríà bá lóun ò ní gbọ́ ẹ, mo mọ, èmi mọ ìpalára tí media, social media yìí tó ti ṣe fún Nàìjíríà government. Èmi mọ̀ dáadáa dáadáa. So, Bọ̀dá Túndé, tẹ bá ní nǹkan tẹ́ fẹ́ polówó, ẹ polówó ẹ o.
That question.
Bọ̀dá ṣe pé Nàìjíríà bá pín, ẹ wò bọ̀, tí ò bá tiẹ̀ tí ìpín kọ́ tiẹ̀ kọ́kọ́ fún wa ní regional government, that's the best thing. Àwọn Fúlàní tó ń wọlé wá bó ṣe wù wọ́n yẹn, wọn bí wọn dá kan wọlé wá.
Daddy, èmi náà, I'm an advocate of regional government. Mo believe nínú ẹ̀ gan, because then we will have control of our resources and we can give a token back to the federal, to the central purse, right? Àbí Daddy Ejire? I am an advocate of that. Ṣùgbọ́n tó wà ń bẹ̀rẹ̀ sà, ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe sọ pé ní National Assembly àbáwọ̀ Assembly wọ́n ti ń ṣe yẹn, àwa Yorùbá yìí náà, èmi àti ẹ̀yin tá a wà níbẹ̀ yẹn náà la máa máa kó àwọn Haúsá Fúlàní yìí bí kinní yẹn ò ṣe ní ṣeé ṣe. Ibi tí mò ń lọ gangan nìyẹn. Gbogbo àwọn tẹ́ ẹ tó pọ̀ yẹn ní House of Assembly yẹn, àpò ara wọn èyí náà lẹ́sọ, àpò ara wọn ló máa kọ́kọ́ jà fún bí ò ṣe ní ṣeé ṣe, because wọ́n mọ̀ wípé tẹ́ ẹ bá ṣe é, gbogbo nǹkan tó ń rí tí ó jẹ́ pé senator oríṣi ẹyọ kan ṣoṣo ń gba 100 million lóṣù kan, ẹ rò pé wọ́n máa rí ní regional ni?
Mo fẹ́ bi yín léèrè mà. Mo fẹ́ bi yín léèrè mà. Mo fẹ́ bi yín léèrè mà. Ọmọ sáfù, mo fẹ́ bi yín léèrè mà.
Àwa Yorùbá yìí náà là ní jẹ́ kó ṣeé ṣe.
Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ bi yín léèrè. Ká sọ pé ẹ jẹ́ member of House of Assembly, ṣé nǹkan tẹ́ ń sọ yẹn ẹ máa máa ṣe?
Kí ni mo sọ sà?
Pé ẹ lọ máa pé òkè ẹ jẹ́ member of House of Assembly, wọ́n wá ń sọ̀rọ̀ bí òkè o, bí ilẹ̀ Yorùbá bí ó ṣe dá o, Ṣé ẹ̀rọ máa gbàbọ̀dé fáwọn Fúlàní?
Daddy, inú mi ni mo mọ̀, inú yín lẹ mọ̀.
Ẹ bọ̀ kó wáyé kẹ́ ẹ wá lè rí inú onínú ju inú yín lọ.
Inú mi ṣe rí irú èmi, I will want to fight it wípé we should have a regional government, but what I am saying is gbogbo àwọn Yorùbá tẹ́ ẹ ní senator ní House of Assembly, the little owó gan tó ń fún wọn pé kó fi tún ìlú wa ṣe, mélòó ni wọ́n ṣe fún yín? That's the thing. Mélòó ló ṣe fún yín?
Àwọn náà wá àwọn náà wúlò fúnra wọn, wọn wúlò fúnra wọn.
Wọn ò wúlò fúnra àwọn àti Túnráyọ̀ bí ti bò ó.
Ọ, ẹ wo.
Ọmọ ìta à ń sọ síta mi kò lè work ní Nàìjíríà. Tó dé wọ́n bá ní wọ́n change ẹ̀ tó ń bá practice ẹ̀ ńkọ́? Ṣe understand?
Bless you, sir.
Ó dàbí ìgbà tí bá
Bless you, Ultima.
tó ti eyín ṣẹ́ ti rí akọ̀ ń tọ́ra wa jẹ lásán ni. Ṣó ti báyẹn ìgbà tó lè sọ fọ̀rọ̀ lù yẹn ni pé àìdá kí lu yẹn pín.
Ẹhẹ́n.
Ṣe understand? Ṣe rí ohun tó lè sọ fọ̀rọ̀ lù yẹn nìyẹn. Ọ̀rọ̀ regional government, ọ̀rọ̀ táwọn tọ́ra wa jẹ nísìnyí báyẹn, tó bá lọ ka bọ́jẹ̀tì báyẹn sìn, àfi tí gbọ́ trillions sí billions under accountable ṣó inflate ara sílùú àwọn ni wọ́n dé nǹkan kù ṣó yóò wọ́n sára lù kò wọ́n. Ṣe rí wọ́n kàn máa fẹ́ sọ fún wa nígbà pé ó ti báyìí pé wọ́n ṣe national government ni a máa fi tí gbọ́ ni, kò ní ẹ mọ̀, kò ní ìbò ẹ̀ ṣe ní nǹkan báyìí kọ́ máa replace aráàlú ni.
You, sir.
Bọ̀ ohun tó bá ti ṣe fún báyẹn tó bá ti replace aráàlú nísìnyí báyẹn sí jíjọba Amẹ́ríkà àbí Canada bí ọ̀nà Yorùbá yẹn sìn, tó bá lọ ṣe nǹkan báyẹn sìn, ọmọ ìlú máa benefit pátá, máa mọ̀ pọ́n ṣe nǹkan nínú ìlú.
Àbí?
Bọ́ bí ta ti ń bọ̀, wọ́n á ṣe nǹkan tó ṣe ànígbọ́ ọ̀kan pa ara sóògbó táwọn sọ yẹn akọ̀ǹtara sọ ni àwọn kìíní yìí wọ́n mọra wọn. Ṣó ti yé yín? Àwọn they are both working together ni. Ṣó ti yé yín?
Thank you.
Ó lè ní wọ́n kò lè ṣẹ́ni, kò lè work báyìí, kàtọ́ra kò lè work.
Ibi tí mo lọ nìyẹn.
Ó
Mi sọ pé kó má
Ẹ brother mi
Nàìjíríà ni pé
create, mi sọ pé kó má ṣe regional
brother mi
everybody problem ní problem
government, sir.
ṣéètìmá, mi ò ní agree fún nǹkan tẹ́ ẹ sọ yẹn.
solution nìyẹn.
Mi ò ní agree because wọ́n ní ẹni tí à ń retí tí ò tí ì dé, èèyàn gbọ́dọ̀ bínú sí i. Ṣe rí nǹkan tẹ́ ń sọ yẹn, èmi sọ fún yín wípé èmi sọ fún yín pé eléyìí tẹ́ ń sọ yẹn, ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ rí iná kẹ́ tó máa sọ nǹkan tẹ́ ń sọ, because ẹ má máa tí kọ́lẹ̀, because nígbà tẹ́ bá kàn discourage àwọn èèyàn bẹ́ẹ̀ ní kinní yẹn ṣe rí, àbí pé bóyá politician ni yín, àbí láti máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé ókè o, tán bá ṣe o, nǹkan tó máa ṣẹlẹ̀, nǹkan tó máa ṣẹlẹ̀ lè ẹ jẹ́ kán ṣe é ná, kí nǹkan tí ẹ wá sọ yẹn kó wá ṣẹlẹ̀.
Owó àtijọ́ náà retí tí ò dì. Daddy, daddy, ó wá ṣẹlẹ̀. Daddy, ayé lẹ́yìn wà, lẹ́mìí náà wà, tí daddy àkàrà ògùn náà wà, àbí Nàìjíríà yìí náà lájọ wà. Daddy, ẹ jọ̀ọ́, House of Rep yín, House of Rep ní state mi tẹ̀tí sọ federal, ní state yín tẹ̀ wà yẹn, ní state tèmi, Ogun State, èmi mọ House of Rep yín, ẹ̀yin náà mọ House of Rep yín, àbí? Ìyín tó yẹ kán ṣe sí àdúgbò yín, tó yẹ kán ṣe sí àdúgbò yín, mélòó lẹ fojú rí ń bẹ̀ sà?
Bẹ́ẹ̀ni,
Á dára fún yín mọ́mí wa.
ara nǹkan tá à ń sọ nìyẹn.
Ẹ irú ẹ dáhùn question wọn mẹ́lẹ̀ tí fojú rí ń bèrè lọ́wọ́ lọ́wọ́ yín.
Ṣe ẹ mo máa dáhùn, máa dáhùn, ẹ̀gbọ́n, máa dáhùn, máa dáhùn, máa dáhùn.
Mélòó? Daddy èjì rẹ, ẹ má defend nǹkan tí ò ṣe defend. Mélòó lẹ ti rí?
Kí ló fà á? Kí ló fà á? Torí pé federalism là ń lò tí ò wọ́ọ̀kì fún wa, òun ló fà á.
Ṣé wọn fún wọn lówó ni? Ṣé wọn fún wọn lówó ni?
Ẹ wọ́n fún wọn, ṣé bí gbogbo nǹkan tó fà á nìyẹn.
Ẹ̀hẹ́, so ń bọ lówó yẹn wá wà? Federalism náà ló bá wọn lówó yẹn ló kó sápò ara wọn.
Tó bá jẹ́ pé regional government là ń lò ní, kò possible.
Daddy, you are not answering that question.
Mo ti answer yín.
You are not answering that question. Owó tí federal government earmark fún ẹ fún constituency yín, tó earmark fún constituency yín tí ẹ ní representative ńbẹ̀, federal government fún wọn lówó, àbí federal government náà ló gbà lọ́wọ́ wọn ni ò jẹ́ kán ṣe nǹkan tó yẹ kán fi ṣe fún wa?
Ẹ ọmọ sọ́kù, mo ti answer yín.
Ah ah, ẹ ń pariwo federalism, ẹ ń pariwo federal government, ẹ ń pariwo federal government.
Tábà mú federal government, á ní kàlọ́ mú state government.
Federal government ń fún wọn owó tó ń fún wọn yẹn, kí ni wọ́n fi ń ṣe fún yín tẹ̀yìn rí ládùúgbò títí yín?
Tábà ní á ní kàlọ́ bá state government wa. Ẹ̀yin náà ní báyẹn sìn, ọmọ máa tì wá síra wa. Bó ṣe máa parẹ́ ṣẹ́rí kò ṣẹ́rí àti mò ń sẹ̀wọ̀n lọ́wọ́ lọ́wọ́ ń gbọ́. Akọ̀wé ṣẹ́ ara Nàìjíríà ni àti mò ń sẹ̀wọ̀n yàrá.
Ah, daddy èjìrẹ́, daddy èjìrẹ́, lágbára Ọlọ́run wọn fún wa regional government.
Nǹkan tẹ́ ẹ̀ sọ yé mi, nǹkan tẹ́ ẹ̀ sọ yé mi,
Lágbára Ọlọ́run àpínyà.
Pápín ni o, pípín ni o.
but but nǹkan tí mò ń sọ ni wípé
Ká tún pín ní. Daddy èjìrẹ́ ní regional
Ẹ̀jẹ̀ àpín
nǹkan tí mò ń sọ ni wípé
government làwọn fẹ́.
gbogbo ẹ̀ nìyẹn.
Tólúkálùkù bá wà,
Daddy àkàrà ògùn ní regional government là ń fẹ́.
Torí kí ni ṣẹ́rí ṣẹ́rí
ẹ̀gbọ́n
tólúkálùkù bá wà lórí ọwọ́ ẹ̀,
ṣẹ́rí báyìí ká tọ́ra wa jẹ.
ẹ̀gbọ́n ṣe rí ọ̀rọ̀ tá à ń
á kára wa mọ́.
Compatible.
sọ, ọ̀rọ̀ tá à ń sọ wo
Mr. Ìjìrẹ́ ní sùúrù. Jẹ́ Mr. Ìjìrẹ́. Ṣẹ́rí ìwà wọ̀ papọ̀ wọ́n wa. Haúsá ni Yorùbá ni. We are not compatible in any way.
Àbí?
Ẹ má yẹ ká tọ́ra wa jẹ. Yíbò ìṣe wà papọ̀ mọ́ra wa.
ẹ ṣe bí ẹ̀gbọ́n ẹ brọ́dà mi, nǹkan tí sẹ́yìn kankan náà là ń sọ, sẹ́yìn nǹkan tí mò ń sọ̀rọ̀ tí mò ń sọ bẹ́ẹ̀ ni pé Ìran Yorùbá gangan ni mò ń jà fún.
Akọ̀fagídí líìfù lára wa ni.
Ìtọ́jú mo yẹ sọ
Haúsá ló pọ̀ jù láàrin ọba yẹn sìn bá a ṣe kígbe lójú ọba yẹn sìn, Haúsá ò kígbe rárá tó bá Haúsá ti wọn kí ló kọ́ wọn jẹun kọ́sùn ni ìrún ewúrẹ́ ni wọ́n kí ẹ̀.
Alákọ̀ọ́kọ́ náà, Wọ́n Nàìjíríà tó máa ń sọ àti ṣe wọ́n Nàìjíríà, but a ti pariwo, a pariwo Yorùbá Nation sáré sáré àríwá, but tó bá fún wa ní regional government, a máa rí gbà lágbára Ọlọ́run.
A máa rí gbà. Àmín, àmín.
Àfẹ́ fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò mọ́. Ìtorí ẹ̀ ni mo ṣe sọ nǹkan tí mo sọ, mo mọ nǹkan tó ṣẹlẹ̀ lọ. Ìtorí ẹ̀ la lè sọ pé regional government.
Daddy wa, Daddy Èjìrẹ́, Daddy Èjìrẹ́, Ìjọ wo la fẹ́ rí gbà?
Yes, ma.
Ìjọ wo la máa rí gbà?
Regional government tí, oh my God.
Ṣe rí
Wọ́n á lè gbà á. Constitution Nàìjíríà ò lè change. Kò sí nǹkan tó lè ṣe Nàìjíríà bọ́dà mi.
Náà ni.
Ṣe rí tá a lè béèrè fún, tá a lè rí gbà lọ́wọ́ Nàìjíríà government oní regional government.
Òun náà ni mi ò sọ pé
Ẹ lè gbà
Nation.
ẹ rí pé ṣé pé
Regional government ẹ gbàgbé ṣẹ̀ tí màá sọ.
Yorùbá nation kò súọ̀ lọ́wọ́ Nàìjíríà government.
Mi ò Daddy Èjìrẹ́, I'm in support of you getting regional government, getting separating, big dividing Nigeria pé àkàlọ́ sọ́tọ̀tọ̀.
Brother mi, regional government gan ẹ lè gbà á.
Ìgbà wo la fẹ́ rí gbà?
Ẹgbẹ́ ṣe constitution Nàìjíríà kò lè ṣeé ṣe lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà.
Ìgbà wo?
Ẹgbẹ́ gba Yorùbá Nation wọn lè gbà láì bí apẹ́ pé
Ẹ òun náà ni mò ń sọ, òun náà ni mò ń sọ, mo get yín, mo get yín.
Wọn ò lè fún wa.
Ìtorí ẹ̀ mo ṣe ń sọ̀rọ̀ regional government.
National constitution wọn ò lè change ẹ̀. Regional government wọn ò lè change ẹ̀.
Yeah, Fraudulent constitution ni, Fraudulent constitution, fraudulent constitution ni.
Yorùbá nation wọn ò lè fún wa.
Ìtorí ẹ̀ ni mo ṣe ń sọ̀rọ̀ regional government.
Àfi tá a bá jà lókù ẹ̀gbọ́n. Àfi tí Nàìjíríà bá kú ọ̀rọ̀ gómìnà lókù.
Ṣe get mi? Ṣe get mi báyìí?
Kò lè bọ́ lọ́wọ́ lọ́wọ́.
Mo ti gbọ́, mo gbọ́ títí yín, bọ́dà mi, mo gbọ́ títí yín, ọmọ Sparkle, mo gbọ́ títí yín.
Náà ṣe ìyanu. Wọ́n ti fẹ̀mí ṣòfò púpọ̀ jù. Ah.
But yeah, but tá bá fún wa ní regional government, mo ń sọ fún yín, mo ń sọ fún yín, abọ́ lọ́wọ́ Nigeria government at least at 70%.
Tó máa kú á kù ni kò sí ẹgbẹ́ ṣe Tó ti báyìí, ẹ bá kàtọ́ ajẹ́ sísà mi ṣẹ́ni kò tó lè gbàlú yẹn lọ́wọ́ wàhálà ni pé ṣẹ́ni ẹ tó máa kú máa kú, ẹ tó máa kú á kù ni.
Bẹ́ẹ̀ ni o.
Ó máa lọ by force to force ni. If not, ẹ bá kàtọ́ ajẹ́ Nàìjíríà ò lè kò lè change. Wọ́n ti bá wọn sọ ní rọrùn pé kò bá làwọn fẹ́, wọ́n kó wọ́n pa àwọn ni Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ò lè bọ́ta kó sọ̀rọ̀ máa pa ẹ́ lọ́wọ́ kan dànù ni tó ti yẹ yín.
Everybody ló mọ̀.
Ẹ fẹ́ ṣe lẹ́yìn káwọn bọ́ta with force.
Otman sir, Otman.
Mo gbọ́ yín.
Otman, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ Daddy Àkàrà Ògùn. Àkàrà ṣùgbọ́n Àkàrà Ògùn ni wọ́n, àbákàrà Ògùn. Daddy Àkàrà Ògùn àti Daddy Èjìrẹ́, ẹ jọ̀ọ́ sà, ìbéèrè tí mo fẹ́ béèrè yìí, mo mọ̀ wípé ẹ wà nínú Yorùbá tó ní ọkọ̀ Yorùbá Nation kó wà àti yóò wà àti yóò wà, gbogbo àwọn kinní yẹn. Ẹ jọ̀ọ́ sà, níbi kan ní Yorùbá Nation yẹn ti bẹ̀rẹ̀. Mo dẹ̀ ní knowledge wípé Otman, tẹ́ bá rántí, mo ní knowledge pé láàárín àwọn tó kóra wọn jẹ ní Yorùbá Nation yẹn, wọ́n tún wá bẹ̀rẹ̀ sí ní divide láàárín wọn ní tí ò ṣe jẹ́ kí kinní yẹn kó dúró nìyẹn. They have a general body, but amongst us tá a pera wa ní Yorùbá yẹn, àwa náà lálọ́ tó lọ ń kún caucus láàárín that group, tá a mú caucus tí kinní yẹn fi break down. Daddy Èjìrẹ́, ebe wà nínú group wo lẹ́yìn wà ní Yorùbá Nation, fight for Yorùbá Nation? Torí tí bá sọ sí, ẹ máa ní group, but there is a general body, there is a general kinní tó wà tó jẹ́ pé láàárín wa tí mo sọ yẹn pé àwa Yorùbá gangan ni problem ara wa.
Ẹ gbọ́, ẹ bá sọ pé Yorùbá gangan ni kò síbi tí ò sí problem, kò sí gbogbo ethnic tí ò ní problem tó fi wà káàkiri àgbáyé. Gbogbo European country tó dáa, gbogbo wọn ló ní problem. The only thing tó jẹ́ káwọn country yẹn dáa ni pé wọ́n ń lo regional government, ló jẹ́ káwọn èèyàn máa gbádùn nínú yẹn. Tó bá ń lo system táwa ń lò, báwo bí ìgbésí ayé tiwọn náà máa ṣe rí nìyẹn, kò ní ìgbésí ayé Nàìjíríà ṣe rí. Bọ̀ fún ìbéèrè tẹ́ bi mí léèrè, ṣé ẹ mọ̀ wípé nílé ayé yìí, èrò tólúkálukú fi ń ṣe nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn tó gbé kalẹ̀ bíi Professor Banji Akíntóyè tó jẹ́ bàbá gan, tó jẹ́ leader pátápátá, bí ẹ tó jẹ́ aṣíwájú, tó já síwájú ogun fún Yorùbá Nation ẹ̀sùn ọ̀gbọ́n Olóyè Sunday Igboho, tó lẹ́nìkan ṣoṣo tèmi mọ̀ nìyẹn, ó jẹ́ kó lè síwájú ogun. Èrò tí pẹ̀lú àwọn bíi titi ẹ̀, èrò tóun ní táwọn yẹn ní ni wípé gbogbo ìṣòro tó bá ìran Yorùbá, báwọn Fúlàní ṣe kidnap, wọ́n ṣe ń pa àwọn àgbẹ̀ lóko, torí pé kíní yẹn le gọ́ngà yẹn kó tó di pé àwọn bàbá ìfọ́ta síta, gbogbo kíní yẹn le, ó le gọ́ngà yẹn.
Ó le gan
Àwọn yẹn gbé kalẹ̀, wọ́n gbé jáde nítorí tinú tọkàn wọn.
Àmọ́ púpọ̀ nínú wọn tó tẹ̀lé wọn, wọ́n tẹ̀lé wọn nítorí owó. Ok, báwo ni ṣebóníkùn ló mọ̀ọ́kà? Báwo lẹ ṣe fẹ́ mọ̀ pé eléyìí torí owó ló ṣe ń tẹ̀lé mi? Àfìgbà tí àṣírí ń tú, táṣírí ń tú, táṣírí ń tú. Kò dẹ̀ sí ni tírù nǹkan báyìí bá ṣẹlẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Gbogbo èéfùn gẹni tẹ́ ń sọ tẹ́ pé ẹ̀rọ lẹ́ ń sọ gbogbo ọ̀rọ̀ yẹn fún, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́ ń download ẹ̀ fún, ẹ mọ èrò ọkàn ẹ̀ sí yín. Ìgbà tí màmá Kútà yìí tó ṣẹ̀ dé ńgbà yẹn, ìyá onídìrí tó pe rẹ̀ níyì onítìrí tó dé ńgbà yẹn, tó ní òun ní kinní kan template kìíní tó ṣe kinní tó ṣe gbá, bàbá ò lè kọ́rọ̀ ẹ̀ dànù náà, because bó ṣe ṣàlàyé fún bàbá, bàbá náà wò pé wẹ́ èèyàn lè sọ pé kò ní jẹ kó jẹ, bàbá dẹ̀ filẹ̀ at the end of the day. But èmi sọ ń gbà yẹn wípé woman yìí mọ̀ dàrú ni. Èmi sọ ń gbà yẹn, ó dẹ̀ ṣẹlẹ̀. Ṣẹ́ni kan tó dẹ̀ ṣẹlẹ̀ sí Yorùbá Nation struggle, èmi ò kà sí wípé àwọn bàbá yẹn fail, torí kò sí gbogbo ìlú tó pín lágbàáyé, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Yorùbá Nation struggle ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kò dẹ̀ ṣe pé gbogbo, kò ṣe pé gbogbo Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá náà ló máa dìde wípé ká a fẹ́ jẹ. Àwọn míì wà ní Yorùbá Nation struggle náà tó yẹ pé politician ló rán wọn náà pé ẹ sá lọ wà mẹ́ tán dẹ̀ sanwó fún wọn. So nǹkan tó collapse kinní yẹn nìyẹn, ó dẹ̀ bà ní kò bàjẹ́. Ṣé Nàìjíríà sọ sí, ṣé àwọn ìjọba Nàìjíríà wọ́n ti strong tó ìjọba USSR ni? Àwọn tó bá mọ USSR, wọ́n mọ nǹkan tí mo sọ, wọ́n mọ ṣe bí ara wọn ní Russia, ara wọn ni wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn lọ, tó jẹ́ pé ẹ̀rù ń ba Amẹ́ríkà gan nítorí àwọn people yẹn. Kí ló dẹ̀ ṣẹlẹ̀? Olórí wọn bó ṣe wà powerful tó ń gbà yẹn, ṣé ìlú yẹn ò fọ́ ni? Ó fọ́. Bọ̀ nǹkan tẹ́mi believe pé tásìkò bá tó, àwọn Yorùbá máa ń sọ pé tí ó bá tásìkò àti su Fòrò àlà.
Wàhálà.
Nǹkan tẹ́mi rí bẹ́ẹ̀ nìyẹn. Kí brọ́dà mi àkàrà ògùn kan bá mi tàn mọ́lẹ̀ sí yòókù. Brọ́dà àkàrà ògùn sẹ́wà bẹ́ẹ̀.
Ẹ wò, gbogbo èèyàn, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dọ̀la o. Ọmọ Sparko tó bá ti tí bá ti rí, màá jẹ́ kẹ́ ẹ mọ̀.
O èmi ò ní pé ọ̀rọ̀ wọn ò make sense, but to me, èmi tó lọ àlàyé na èmi ò rí as nǹkan tí èèyàn gbọ́dọ̀ debate lé. Yes, because having someone tí ò rí rí, tó wà ní tó pàdé ní online, tó ẹ wá ń court fún 6 years, bí ìgbà téèyàn kọ̀ waste precious time ẹni, you are just wasting your time. Kò sí nǹkan tí a fẹ́ sọ síbẹ̀ against it, because several things involved. Ó possible kò ní tàn dé kí o má jẹ́yàn tí wàá nífẹ̀ẹ́ sí. Yes, ó possible kò ní tàn dé kí wàá ráyè kó má bára mu, kẹ́ má wà compatible. Aside this ìbálòpọ̀ of a thing, ó yẹ yín sìn, because courtship online is just like watching a movie. Ó yẹ yín sìn. So many things ló happen ní movie tí ò lè happen ní ojú ayé, tá máa ń pè ní film trick. Ó dìgbà téèyàn bá wà pẹ̀lú ẹ̀ kó tó mọ ìwà ẹ̀ gangan. So nígbà tí bá ti waste time mi fún 6 years, tó wá dé tí mo rí ẹ̀ in person, tí mo rí pé àwa compatible, níbo ni kí ti bẹ̀rẹ̀? Eléyìí sì, eléyìí tí ẹ̀ ń sọ̀rọ̀ kó àbí òbò, ẹ má bínú pé mo gbóra o. Ó yẹ yín sìn. So now, ṣé èèyàn tí nígbà tí mo meet ẹ, tí mo wà ní 24 years, tí mo ti believe pé bóyá pé mo ti rí ọkọ àbí mo ti rí ìyàwó, tí 6 years ilé ayé mi kọ̀ wá lọ, tí mo ti wá pé 30, àwọn suitor tó béèrè mi wá, tó wá mi wá, tí mo sọ pé, I'm not for you, I belong to someone else, Tí wọ́n ti gbójú, tí wọ́n ti lọ. Àdéhùn wa dé ibo mo ṣé mo fẹ́ lọ máa kọ application àmọ́ mo fẹ́ lọ máa bẹ̀ wọ́n? Ó yẹ yín sìn. So to me is no no. Èèyàn tó bá lọ sọ pé òun fẹ́ involve ara òun ní irú kinní yẹn, ó ń waste time ara ẹni o. Kò sí kan bẹ́ẹ̀ o, ó ń waste time ara ẹni. And again, báwo ló ṣe máa date èèyàn fún 6 years wà ní pé wàá tẹ ò ní ríra? Ìkà lónítọ̀hún. Ìlú wo ló lè wà, kí ló lè hook ẹ down tí ó jẹ́ pé ìwọ ní ríyàn tí òun fẹ́ fún 6 years? Ok, àwọn èèyàn mi àti pé ẹ torí ìwé tó pé tó bá wà nílùú òyìnbó, pé bóyá tówó tó bá jáde ò ní lè wọlé mọ́. Yes, tòótọ́ ni. Kí ló stop ẹ àti ṣe visit visa fún èèyàn tí ó ń date? O ò lè sọ nípa ti visit visa fún people tó bá wà ní UK. How much you want to do am? Àti owó ticket òun ló lágbára, àbí? Ẹ̀hẹ́n, tó bá care about her àbí about him, ẹ máa compromise, ẹ máa reach agreement. Okay, come over, let me see you, bóyá 2-3 months kí ẹ dẹ̀dẹ̀dẹ̀ fi rí ara yín, ìyẹn tó bá lè wá sílé. So èmi ò rí nǹkan tó special ń bẹ̀, but tókùnrin bá sọ fẹ́ pé ẹ mi ò lè wálé, mi ò rí wá, ó ń waste time ara ẹni o. Kó bàtà ẹ kó jápa. It's not easy like that o. Okay, mo ti gbọ́, it's not easy. Èmi náà ti gbọ́ pé kò easy. Ọlọ́run ṣe pé àwa náà rí airport rí. So nǹkan tèmi tẹ̀ lè sọ, ìwọ tó bá wà nínú relationship yẹn, kó bàtà ẹ kí o sá. Ìṣe ló ń waste time ẹ o. Ọlọ́run má yẹ ká fún yàn lákòókò, fún yàn ní àkókò wa tó máa fi ṣòfò, tó máa fi ṣòfò. So nǹkan tèmi rí bẹ́ẹ̀ nìyẹn. Thank you all and God bless.
Bọ̀dá bíbí ẹ fẹ́ sọ, bọ̀dá bíbí ẹ̀yin, happy hour, do you have anything to say? Happy hour.
Ẹ jọ̀ọ́, Bọ̀dá Tolú.
Okay, sir. Ẹ káalẹ́, sir.
Mo fẹ́ bèrè question kan lọ́wọ́ Bọ̀dá Tolú. Mo fẹ́ bèrè question kan.
Ó dà pé ọkàn fẹ́ béèrè question kan lọ́bẹ̀ẹ́, má bínú o.
Okay.
Mo ń gbọ́ question yìí.
Question tí mo fẹ́ bèrè lọ́wọ́ yín pé ṣé ẹni believe wípé anywhere ni èèyàn ti lè pàdé ọkọ ẹ̀ àbí ìyàwó ẹ̀?
Definitely now. Kò síbi téèyàn ò ti lè ríyàwó ẹ̀.
Ìyẹn number one question. Number two question ni pé ṣé ìka wa yìí ṣó dọ́gba?
Ẹ kò dọ́gba náà.
Kò dọ́gba. Yes, kò dọ́gba.
Bẹ́ẹ̀ ni.
Three question mi tí ó wá jẹ́ olórí ẹ̀ ni wípé ṣé ó possible kí èèyàn wá rí ẹni tó like, tó nífẹ̀ẹ́, tẹ́yìn méjèèjì dẹ̀ jọ nífẹ̀ẹ́ ara yín, kẹ́ má wàá ríra fún bí ọdún 2 àbọ̀dún 3, tẹ̀dẹ̀ ríra yín lórí phone face to face, tẹ́jọ́ ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ ríra yín normal normal, tẹ́jọ́ ń sọ̀rọ̀, tẹ́ ti sọ̀rọ̀ deeply gan, kéèyàn wá padà wá ríra again, kéèyàn wá padà wá ríra again, kẹ́ wá di pé ẹ lè wà compatible? Is it possible?
Ó possible, ó over possible. Tí máa fún yín ní life experience mi. Life experience mi ni, kì í ṣe pé bóyá pé èèyàn kan. Ok, ẹ má bínú ara lé.
No.
Ó ní lady kan tó wà ní Oman ẹgẹ́ ìsìn. Nígbà tí mo pàdé ẹ̀, èmi àti ẹbẹ̀ sì ń sọ sọ̀rọ̀ eléyìí tí a máa ṣe kámẹ́rà, ẹ̀ máa kà pàrọ̀, máa open camera, I go see her, we go talk. Kì í ṣe pé bóyá pé ẹ mọ̀, just normal relationship na, hey, what's up, what's up, online relationship. Oyè yín sí. And to me, she's good, she's okay against it, both physically and everything. Oyè yín sí. So ó yá, èmi àti ò tiẹ̀ sọ̀rọ̀ fún bíi 6 months. After that, bí mo ṣe lọ sí, bí mo ṣá ṣe, ẹ mọ̀, ìjọkọ̀ èmi ṣá pè é ṣá, bí mo ṣe message ẹ̀ wá, lóun wà ní Nàìjíríà. Wow, wà ní Nàìjíríà, kí ló ṣẹlẹ̀? Èmi náà ní pé ẹnu èmi wá béèrè pé ibo ni ó wà. Ó lóun wà ní ẹ kí lórúkọ àdúgbò yìí o? Àdúgbò yẹn wà lẹ́yìn Gando bọ́. Tí má ti rántí mọ́, ó ṣe ṣàtúnkò wà ń bẹ̀. So period èmi dẹ̀ wà ń Gando, bá ah, Ìgàndò náà lèmi náà wà, kí ló ṣẹlẹ̀? Ah, ok, jẹ́ ká lè kọ́. Ok, ó lóun wà láyọ̀bọ̀ yà, ó lóun wà ní ayé Ayọ̀bọ̀. Ok, mo máa wá rí ẹ ńsìn. Bóyá gbé báìkì nìyẹn. Nígbà tí mo máa dé bíbẹ̀, lo and behold, ìyá mi, nígbà tí mo máa rí, like, ẹ mọ̀, ẹ má yẹ sọ pé kí n má sọ pé èèyàn disgust me, because èmi ò lè dá èèyàn. I was like, ah, ṣé kò ń ṣe èèyàn tí mò ń rí ní orí fóònù rí? Báwo ni nǹkan ṣe wá rí báyìí? Ẹgẹ́ ìsìn, èmi mọ̀ pé tiẹ̀ yẹn calm down, ó yẹ yín. Nígbà tí màá tiẹ̀ wá máa tí mo máa lo sọ̀máwá pẹ̀lú ẹ̀ ìwọ̀kọ̀, ẹ wò, I swear, Tó bá yẹ pé mo ní nǹkan fún pé mo fẹ́ fẹ́ ni, as a period yẹn ni màá terminate ẹ̀. Kì í dẹ́ pé bá ní nǹkan fún pé mo fẹ́ fẹ́ èèyàn tí mi lè get down pẹ̀lú ẹ̀. Yeah, cause èmi àti ẹ tí ẹ mọ̀ pé èèyàn tájọ ń date na normal date, but kò sọ̀rọ̀ pàfẹ́ fẹ́ra sílé o, ó yẹ ń sìn. So mo ní àǹfààní àti get down pẹ̀lú ẹ̀ ǹjọ́ náà, but mo kó bàtà mi tí mo jápa ni. Ṣé nǹkan tí mo sọ yé yín? So possible, ìyá mi.
Kí lẹ rí tó lè fi mú yín kẹ́ jápa bẹ́ẹ̀?
Ṣé question ti tán?
Kí lẹ rí gangan tó discourage yín?
Okay, ajé ada. You know there's something they call chemistry. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ṣé rí tí èèyàn bá jọ ní feelings fúnra èèyàn, tí o ti chemistry èèyàn tó bá àjọ work together, ẹ mọ̀ everything máa easy gan. But nígbà tí mo rí, èmi ò kí wà move by physical appearance o, èmi ò kí wà move about physical appearance, but at the same time náà, physical appearance náà tó matter. Kí ni mo mean pé mi ò wà move pẹ̀lú physical appearance? Èmi ò kí ẹ̀ pé bóyá pé angel ni ẹ àbí pé òfò fine gan. To me, tó bá ti wà presentable, I'm cool about that. Ó yẹ yín sìn. But behind looking at her, to me, ah, èmi ò tẹ́ mọ̀ bí mo ṣe lè express ara mi àbí explain, but she's totally different nígbà tí mo ń wò ó ní online.
Dàbò ní bọ́ọ̀lù. Ẹ má bu ẹ Ṣó dàbí oníbọ̀ọ̀lù
No, ẹ mọ̀ pé tí bá ní kó disgust mi, ẹ mọ̀ tí bá ní kó disgust mi, kò séèyàn tí mo lè dá, cause èmi náà ò dá, èmi náà ò fine. Ó yẹ yín sìn.
Kò package, kò package kẹtọ́ mi. Kò package.
Ẹhẹ́n, thank you.
Orí pátápá àbúrò tó wà fẹ́ẹ́.
Kò package, everything kò rí ìdí wọlé bígbà tí wọ́n fi ọ̀bẹ gé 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 tó ìdí wọlé bígbà tó fọ̀bẹ gé lọ, àyà dàbí nǹkan tí wọ́n tú bò tiẹ̀.
Bí slice bread.
Ó yẹ yín sìn. Gbogbo ẹ̀rí rọ̀pọ̀rọ̀rọ̀pọ̀ ojú gan, nígbà tí mo súnmọ́ gan, ìṣẹ̀lẹ̀ ẹnu ń gbá, ẹnu ń gbá.
Ìdíwọlé bí slice bread àbí.
Ó yẹ yín sìn. So you know that kind thing now.
Ẹ mọ mistake àwọn èèyàn máa ṣe. Ẹ mọ mistake àwọn èèyàn máa ṣe.
So yeah, mo gbọ́ yín.
Ẹ̀gbọ́n, ẹ má ẹ mo ṣe mistake tẹ sọ pé woman yẹn ṣe. Mistake tí woman yẹn ṣe ẹ̀. I've done it before. There's this lady tó introduce me when I was in Nigeria then. So ó wá wá sí àgric. She now called me on unaware that okay, let's meet up. Let's ṣe kinní kan. Me as a person, ibi tí mo wà, mo wà pẹ̀lú àwọn pàdé mi. So mo dẹ̀ gbé mọ́tò lọ. Á mọ̀ pé kí ni mo máa ṣe, mo ní òkè. I will meet you at àgric kinní kan. Kí ni mo ṣe? Mo kàn drive, mo lọ drop mọ́tò sílé. Mi ì fẹ́ gbé mọ́tò lọ. Ìwọ mi ì fẹ́ kó mọ̀ pé mo ní mọ́tò. I wanted to disguise. You understand? So mo wá padà lọlé, mo wá lọ wọ, kí ni mo tiẹ̀ wọ̀ náà? Bí mo wọ short knicker. Like I just dress simple. But even me, I know say that my dress is very very casual. You understand? And that day, mi lọ sí LUTH lọ ṣiṣẹ́ lọ́jọ́ yẹn. I did not go to hospital lọ ṣiṣẹ́ lọ́jọ́ yẹn. I was off. So I was very casual and you know my dress was very casual. So I went to meet her. Appearance tí mo gbé lọ bọ́ ọmọ yẹn lọ́jọ́ kejì, ọmọ yóò bá sọ̀rọ̀ mọ́ o. So ẹlòmíì, what the mistake I see there is sometimes when you are meeting people for the first time and they call you unaware and you are not expecting them, try to decline. Be prepared. Torí that first meeting ó lè dá everything tẹ́ ti ń ṣe láti bí 10 years, ó lè dàrú. That first meeting tí wọ́n kà sí tó wọ́n pé okay, this person have known me, ti ṣe pa, because the lady, the chemistry was there, the chemistry was there, the vibe was there. Ah, èèyàn tẹ́pà ń sọ̀rọ̀ 4 hours, 5 hours, gbogbo ẹ̀. Probably in her mind she look down on me like, okay, eléyìí ò ní kankan tó fẹ́ offer, but she never knew that me am more than even capable. Tó yẹ pé at that point tó bá sọ fún mi pé bí after 6 months tó bá sọ pé ká marry, I have money to get married to at that period, you understand? But probably maybe my appearance, may I know say my appearance that day is part of the thing that made that lady kó má bàa mi sọ̀rọ̀ lọ́jọ́ kejì o. So torí ẹ̀ mo máa ń advice àwọn èèyàn, when you are meeting people for the first time, if you are not prepared, decline. Máa force meeting yẹn. Sọ fún pé o wà níbi tó le tó o ti lè rí. Make sure pé ọjọ́ tó fẹ́ lọ rí o wà prepared, because that first appearance will go a long way. That first appearance will go a long way. I'm very serious. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí ló yẹ kí n sọ ọkọ tí mo sọ yìí o.
Mo ti wà ní àti mo tún sanwó mọ́tò gẹ̀, mo tún gbé lọ Italy tó kó jẹun. Ọlọ́run, ọjọ́ kejì ọmọ yóò bá mi sọ̀rọ̀.
Of course now, ṣé ẹ rí, ẹ jẹ́ kí n dá nurse lọ. Ṣé rí, wọ́n ní pé that's and that life tá máa ń pa fún ara wa. Èmi ò kí really wà mú pẹ̀lú physical appearance. Physical appearance èmi dẹ̀ ń sọ ni pé mi ò kí ẹ̀ pé bóyá o lo Brazilian wig àbí pé bóyá o wà classic. Okay, let me use that word against him. Ṣé rí, wọ́n ní ojú ló mọ ohun tó yóònú. Èèyàn míì wà tí wọ́n kàn máa life kí wọ́n dress simple. Yeah, so èmi wà mú pẹ̀lú pé bóyá o fix nails, o kun ojú, even gan èmi ò ní rate ẹ pé bóyá ṣe lo fix nail. Èmi ò ní kò dá o, ẹ má get me wrong, àwọn tó bá wà online o, mi ò ní pé o fix nail, o kun ojú, o kun abẹ́, o kun gbogbo ẹ̀, ó wù ẹ́ ni, but èmi ò really fọ́ fún ìyẹn against it. But that doesn't mean pé kí look ẹ̀ kó má wà giving. Èmi rò pé get ń sìn. Then ẹ̀gbọ́n mi sọ pé tẹnu tó bá ń gbá pé ó wà treatable. Yeah, I know, but ṣe rí, at that point, kì í ṣe ẹnu yẹn ni nìkan. Mo tún wọnú ilé ibi tó ń gbé, you don't understand, like inú ibi tó ń gbé, ó ń give this kind of
Mr. Tolu, ẹ má go forward.
university boy or girl life.
Ẹ má Ẹ má go further.
Kí lẹ sọ?
Gbogbo ibi tẹ́ ẹ lọ sí ibi iṣẹ́ nǹkan tí
No, mo ní pé àwọn tí ó irú ṣìṣẹ́ style tó ń béèrè pé ṣó possible kéèyàn fọ́ fún yàn online káwá dé rí real life. Ẹ wo online, film trick ni o.
Brother mi.
Yes, sir.
Pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ tẹ back up lé lórí.
Yes, sir.
Talking about physical appearance, I'm not talking about artificial. I'm talking about nature. Ṣé get?
Yeah, of course.
Everyone have spec. Kò sí anybody tí ṣe rí mo hate kẹ́yìn ẹnìkan kí kò kí ṣe pé bá mo ti hate gan. Like èmi máa fún un pé ẹni tó bá sọ tí bá sọ pé ah, cause èmi ní sí, okay, if I want to ask a girl out, first of all, tí mo tí mo máa kọ́ béèrè ni pé this is my picture, do you like me? Because èmi ni mi kí n lo filter ńgbà mi ti bá ya picture àbí ọ̀kan. I always send my, màá kàn lo normal camera. I am very dark.
Èmi ò tiẹ̀ lo filter rí ní ayé mi.
Mi dẹ̀ lè ever light, that's it. Mo dúdú, mi dẹ̀ lè light. That one is very important. Do you like a dark guy? Ṣe rí kinní yẹn, ó jẹ́ nǹkan tó yẹ pé èèyàn gbọ́dọ̀ máa bíra yẹn ní relationship or àkín like àkín kọ́ bí ara sí. There are some people tó yẹ pé èèyàn tó dúdú ni wọ́n like, but ẹni tí ó pupa ló wá wò wọ́n nígbà yẹn, but they will just be dating him or her yín pé okay, ó jẹ́ kí tiẹ̀ máa fi wash ẹ lọ till I see someone that is very dark. So that is what I'm talking about. Physical appearance is very important. Tá bá ní ká máa tan ara lóko, it's not about fixing nails, it's not about O lo àtíkè, it's not about pé bí a wọ aṣọ.
Of course.
I'm not talking about artificial, I'm talking about nature.
Ok, ọ̀rọ̀ yín ti yé mi báyìí.
You understand? Ara physical ara physical appearance náà ni pé ara physical pé ìgbà tẹ́ padà rí bọ́m̀bọ̀m ẹ̀, ó pẹlẹbẹ.
Ó yé mi báyìí, ẹ̀gbọ́n.
Ara physical There are so okay, nǹkan tó wà níbẹ̀ náà ni pé gbogbo èèyàn ló ní spec.
Ó dàbí ọ̀dọ́ fọ̀bẹ gé ni.
Ṣe understand? Okay, irú èmi nísìnyí, mi ò lè parọ́ bí mi ṣe wà yìí. I don't know how you want to do it in your life. If you are chubby, you are not my person. Ká má ò lè stress àwa lórí ẹ̀ wípé bí okay, you are chubby, I date. Even gan, I won't even ask you out. Even tí bá ti ask you out gan, if I see your picture, I will just like nígbà bí mo ti fẹ́ máa shoot shot lọ, I will màá kàn terminate shot yẹn straight. Mi nídìí kí n máa stress ara mi. I like slim girls. Kò dẹ̀ nídìí kí n dààmú ara mi lórí ẹ̀. That is my thing for now. Although change ma taste máa ń change fọkùnrin gbà mí, like you feel like, okay, oh, doing this, let me do it, but at this moment, that is my, so nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé kò sí bó ṣe fẹ́ ṣe obìnrin náà, she will be like pé yá, ẹni tí mo fẹ́ date, ẹni tó ga jù mí lọ ni, mi lè date ẹni tó kúrú sí mi.
Of course.
Ẹni tó kúrú sí yẹn kò bá àmọ́ wá ń gbà nǹkan tí problem tóbìnrin ti máa ń ní nìyẹn o. Like ẹni tó kúrú sí wa lè wá kó wá nice, ṣó yẹ yín báyẹn? Ẹni dẹ̀ nice o, ó lè máa date lọ, but still on still, ó kúrú yẹn ò ní yọ kún bẹ́ẹ̀, cause physical appearance yẹn. So èyí náà ni pé wọ́n fi wá sọ pé there is no picture perfect. Kò sí anybody tó lè perfect fúnra wọn. I don't know how you want to do it. Tó bá padà rí ẹni tó jẹ́ pé physical appearance yẹn ló like, ó lè gbé ìwà tó ò like wá, wàá tún jùlẹ̀. But yìí tó jẹ́ physical appearance tó yẹ kó like yẹn, òun wá lè ní ìwà yẹn, but still on still kọ́, ó máa ṣe kí ni, ó máa yí síra wọn.
Iná gan ni wọ́n fi fún àwọn èèyàn ọkùnrin ní àǹfààní. Iná lèmi sọ pé bóbìnrin ṣe wà yìí, ìwọ tó bá jóbìnrin tó o bá fẹ́ fẹ́ yàn, má wulẹ̀ sọ pé ẹ mo fẹ́ fẹ́ bẹ́ẹ̀. No, kò sí fẹ́ bẹ́ẹ̀ fóbìnrin o, cause ẹni tó fẹ́ fẹ́ yẹn ló fẹ́ mọ̀ fẹ́ lọ títí láéláé. So ó tó kó yan bọ yan bọ. Tí ò bá lówó lọ́wọ́, ò lè má fẹ́ torí pé kò lówó lọ́wọ́. Má stress ara rẹ lórí ẹ̀. Islamically, wọn ní kó fẹ́ pé kó fẹ́ ni tí ò lè take care rẹ̀. Ká má wò lè stress ara. Mò ń sọ̀rọ̀ islamically báyìí ni. Wọn ní kó fẹ́ ni tí ò lè tọ́jú rẹ̀. Even gan Islam kan sọ pé tó bá ti tó pé o ò fẹ́ tọ́jú ìyàwó, mọ́ wùlẹ̀ níbẹ̀, ẹnìkan kan ọ̀rọ̀ ṣẹ́ kó fi pa ìyàwó rẹ̀. Ṣó yé yín báyẹn? So obìnrin, o ní láti farabalẹ̀ choose torí pé kí ni ẹ̀ẹ̀kan ni wọ́n fẹ́ mú bọ̀ lọ́dọ̀ tiwa, ọkùnrin yóò mú lẹ́ẹ̀mẹ́rin. So bó tún mú eléyìí tó sì yóò tún mú mi, yóò tún bọ̀. Ìwọ obìnrin, o ní láti fara rẹ̀ balẹ̀. Kò ní ìdìkú stress rẹ̀, kò ní ìdìkú rush rẹ̀, no matter how the age. But nǹkan tó kàn pay fóbìnrin náà ni pé at your young age tó ṣì wà ń pé bóyá yes, no, ìgbà yẹn náà ló ti pay fóbìnrin láti tètè mú gbà yẹn náà, wàá rí nǹkan tó wùn ẹ́ dáadáa. Kò ní sí pé ìran ẹ̀ṣẹ̀ máa fi eléyìí lò ẹ̀, no, wọ́n á máa wà ní ìwọ ni wàá choose nǹkan tó wùn ẹ́ bẹ́ẹ̀. But tó bá wá choose, wàá máa gbàdúrà pé tọ́ Ọlọ́run má jẹ́ kí n choose wrong. So considering the neatness, although èmi máa ń sọ pé mi ì lè change yàn, kò sí anybody tó lè change yàn láyé yìí, ẹnìyẹn náà ló lè change fúnra rẹ̀. So considering the neatness, ah, Allahu alam, mi ì mọ bá ṣe tọ̀ bẹ́ẹ̀ ṣe wọlé bó ṣe rí báyẹn. But normally, òun tóun náà ń bọ̀ àfihàn ẹ̀ kó prepare fún mi like fragrance kó lò nǹkan tó ṣe bọ̀ ìyẹn tiẹ̀, ìyẹn apá kan ọ̀tọ̀ ni, cause aláwọn ọkùnrin míì tó yẹ pé they are very neat. Tó bá ń fẹ́ ni tí ò neat, wọ́n lè blend ẹ̀ tóun náà dẹ̀ máa neat. Ṣe get báyẹn? Bákan méjì dẹ̀ ni o lè rí blend, o lè má blend. So considering the mouth odor tí mo sọ wípé it is very treatable, mouth odor is not a red flag for me. Nítorí bí mo ask obìnrin out, ẹnu wa ń rún, I won't lie to you, I lie, I lie. It's not a red flag and it is something we can even talk about.
Ẹ gbé ẹ jọ ibi tẹ́ ń lọ yẹ Mr. Nurse, ibi tẹ́ ń lọ yẹ, ẹ má ti lọ bẹ̀ o. Ẹ tó padà wọn tó tẹ bá padà wọn tó ní kọ́ńkù wọn, ó máa di red flag fún yín ni o.
Ẹ̀gbọ́n, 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 ṣe rí nǹkan tó máa ń bẹ̀ ni pé when we are talking about medical issues, it is quite different from pé bóyá this is my behaviour. Ah, having a mouth odor is not a behaviour, it is medical issue.
It's not what?
So medical issue.
It's not what?
It's not a behaviour now pé she have a mouth odor, it's not a behaviour, it is medical issue. Now let me tell you some things that you be eating.
It's not every Wait, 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 wait. And Mr. Nurse, it's not every mouth odor that is a medical issue. Some mouth odor is based on hygiene, àwọn mouth odor náà.
Ẹ kì í ẹ kì í Hygiene lókè. Ẹ ní sùúrù, ẹ kì í ṣàlàyé mouth odor fún wa. Ṣé bẹ́ẹ̀ mi náà ń ṣàlàyé bọ̀ wá ni? Ṣe rí mouth odor, first of all, you can be brushing your teeth every fucking day, even every every hours. There are some things that you be eating, wà á dẹ̀ máa ní mouth odor náà ni. Tó bá ń jẹ àlùbọ́sà, wà ní mouth odor. There is no how you can do it láyé rẹ̀. Tó bá ń jẹ àlùbọ́sà wà ní mouth odor.
That That's mouth odor àlùbọ́sà.
Tó bá jẹ́ tó bá máa ń jẹ àlùbọ́sà dáadáa, ṣe rí, kò kí ń ṣe pálùbọ́sà máa ràn lẹ́nu ẹ̀ là ń sọ, wà á ní mouth odor.
Mouth odor
Go and do research now, ẹ̀gbọ́n mi, ẹ lọ wo Google now. Wàláì, wà á ní mouth odor tó bá jẹ́ ní tó like àlùbọ́sà.
Àwọn tó ń jẹ garlic náà, àwọn tó ń jẹ garlic náà ní mouth odor, but there is a way you can control it. Tó bá ń jẹ if you are there is a way you can control it.
No, there is no way you can control it ju pé kó kó easy nǹkan tó ń jẹ lọ, kó easy rẹ̀ lọ ní.
No, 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 you didn't,
Like Ok, ó yá, mò ń gbọ́ yín.
Wait, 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 wait. There's a way you can control it.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín. Ó yá, mò ń gbọ́ yín.
If you are eating either garlic, either garlic or àlùbọ́sà, if you are eating it and you keep and you have good oral hygiene, tó bá ní good oral hygiene, you might not have a mouth odor.
Ṣé
But you might have you have you might you might
You might àbí àbí you will? Ṣé ẹni sùn náà, ṣé you might àbí you will? Alhamdulillahi pé you might náà lẹ wí, kì í ṣe you will.
if ẹ ní sùúrù, you might tí mo lò yìí is based on hygiene
Bóyá mo dá yín lóhùn. Ẹ ní pé ó lè ní, ó lè má ní ní, ó lè ní, ó lè má ní náà lẹ sọ yẹn, kò kí ṣe pé bí a kò ní rí rárá.
tí hygiene level tí hygiene, ẹni sùúrù, tí hygiene level ẹ bá wọ̀ òkè, kò ní ní. But ó lè wá ní body smell àwọn nǹkan yẹn. Nígbà tó bá ń jẹ garlic nìkan, ó máa rùn lára ẹ̀.
Ó máa tó bá ti ń release oxytocin àbí tó bá ti ń release lára ẹ̀ àbí? That is medical, that is medical issue now.
Ó máa rùn lára ẹ̀. Irú àwọn India àwọn India, ẹni sùúrù náà that's that's the now ṣèbí waste product ló ń release lára, too much consumption ló fà á.
That is medical issue now. Ah,
Too much consumption ló fà á.
That is medical issue.
Ẹni
That is what I'm saying.
It's no medical issue.
Pé medical issue.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Topic wà ńlẹ̀ yìí o, nurse nurse àti honourable.
You are making you are making it Too much consumption of it ló fà á. Too much of everything is bad.
Wọ́n ti mú topic wa lọ general hospital báyìí.
Òun òun lẹ ṣe rí àwọn òun lẹ ṣe rí àwọn Indian ẹni sùúrù, òun lẹ ṣe rí àwọn Indian àwọn Indian people, òun lẹ ṣe rí pé wọ́n máa
As in, ó sú mi o.
Mo dá yín lóhùn, ẹ̀gbọ́n.
garlic máa ń rọ wọn, garlic máa ń rún lára wọn because of too much of everything is bad. Àwọn máa ń jẹ, wọ́n máa ń jẹ lásán láì ṣe kí wọ́n lè máa jẹ́ rìn, wọ́n máa ń jẹ́ rìn bí ìgbà tí wọ́n ń jẹ orógbó. Ẹ̀wọ̀n táwọn bàbá ṣe máa ń jẹ orógbó ní ẹ̀hẹ̀n, wọ́n máa ń jẹ, àwọn máa ń jẹ́ rìn.
Ó tiẹ̀ ó tiẹ̀ dáa fọkùnrin dáadáa. Ó dáa fọkùnrin, ó dáa fọkùnrin. Àtológbò àti garlic, ó dáa fọkùnrin tó bá fẹ́ ṣiṣẹ́ kanlẹ̀.
Òun ló òun ló ṣe ń rùn, ló ṣe máa ń rùn lára wọn nígbà tẹ́ pé wọ́n lo àṣẹ.
Ah,
That one is too much of everything, abuse of it, wọ́n ti abuse ẹ̀ ni. You can always eat it once in a while. There's two different things when you are abusing when Ẹ máa sọ̀rọ̀, ẹ ní sùúrù now, let me break it down to you.
Ẹ̀gbọ́n, ṣé kí mi náà sọ̀rọ̀ báyìí? Ṣé kí n sọ̀rọ̀?
You will talk. I will give you time to talk.
Ẹ ó yá, ó yá, mò ń dá mi ìfẹ́ ni mo fẹ́ mi fẹ́ disturb
Ẹ má wọrí, ẹ nígbàgbé, ẹ gbàgbé. When When you are abusing anything, when you abuse anything, when you abuse anything, be expecting a repercussion from it.
Ó yá. Mo gbádùn yín wà láì.
There is nothing in this world so far tó bá ti ń abuse it. There is difference between you are using it normally as you are supposed to use it, you don't abuse it. But when it comes to abusing it, títí dórí oògùn, oògùn tó bá ń ṣiṣẹ́ fún yín tẹ́ fi ń cure nǹkan, tó bá ti abuse ẹ̀, kò ní ṣiṣẹ́ fún ẹ mọ́, máa damage nǹkan lára ẹni. That's how life system is. I think I've been able to break your point very well.
Ṣé mo lè sọ̀rọ̀?
You can go ahead and say whatever you want to say.
No, it's not about my brother.
I'm a dentist. Before kẹ́ tó lọ sí halitosis ten lọ yẹn, I'm a dentist.
Oh, it's okay. Dentist ni, dentist ni, dentist ni.
Kẹ́ tó lọ sí kẹ́ tó lọ sí halitosis ten lọ yẹn, ẹ má lọ bẹ̀.
Ah, mi ní bá yín sọ anything mọ́. Mo ò ní sọ anything mọ́. Ṣé rí àwọn bí mi dáa, dentist ni mo á ń bá yín. Ah, ó yẹ kẹ́ jẹ́ kó sọ láti tẹ̀. But ṣé rí nǹkan tí mò ń sọ?
So we learn everything now. We learn everything.
Ṣé nǹkan tí mò ń sọ? Okay, nǹkan tí mò ń sọ nísìnyí ni pé ẹ̀yin náà mọ̀ pé having mouth odor is medical issue, àbí? Àbí?
No, no, no. Medical, no. Okay. Let me break it down for you so that you not stress yourself. Even someone that have ulcer, someone that have ulcer, will have mouth odor. Someone that have ulcer will have mouth odor.
Alhamdulillah.
Will have mouth odor.
Alhamdulillah.
There are health cases that causes mouth odor.
Mashallah.
There are a lot of health cases. Èèyàn tó bá ń èèyàn tó bá ń lo antibiotics jù, ó máa ní, ó lè ní mouth odor now.
Téèyàn bá fa sìgá, téèyàn bá ń smoke ńkọ́?
Àwọn debris, àwọn sìgá yẹn, yes,
Tó bá ń smoke tí tó bá ní dryness lẹ́nu, àbí? Alhamdulillah. Inú mi dùn bẹ́ẹ̀ máa ṣe break ẹ̀wọ̀n.
dryness lẹ́nu, ó máa ní mouth odor. Wait,
Ṣé
Alhamdulillah. Ó yá.
àwọn tó bá èèyàn tó bá wà on antibiotic, àwọn tó bá wà on antibiotic based on health issue, wọ́n máa ní mouth odor náà.
Sister Esther, she's Esther, ẹ máa ti dá nǹkan lẹ̀ o.
Ó ti sú mi báyìí.
Wọ́n máa ní mouth odor náà. Èèyàn tó bá ń lo antibiotic
Ẹ ní jókòó.
Bí ìwọ kan tí mo fẹ́ sọ sọ́rọ̀ àwọn dókítà méjì yìí báyìí.
ní sùúrù, I'm trying to break something out. Mr. No, you are you are on track.
Ọ̀ gbọ́rọ̀ wá dúró ń tòsí rárá.
Let me just add.
Àyìnkẹ́, Àyìnkẹ́ ló gbé lọ. Àyìnkẹ́ ló ro ọ̀rọ̀ wa lọ.
Ẹ dákun, ẹ jẹ́ ká gbọ́ náà àwọn wàhálà, ẹ jẹ́ ká learn àwọn, ẹ jẹ́ ká learn àwọn.
Kí lẹ̀ ń gbọ́? Kí lẹ̀ ń lẹ́nu?
Kí là ń lẹ́nu?
Àyìnkẹ́ kọ́ nǹkan nǹkan
Kí ni nǹkan tá à ń lẹ́nu nǹkan tẹ́ ẹ sọ yìí? Kí ló kàn wá?
À ń sọ̀rọ̀ nípa nǹkan tó wà important, ẹ̀ yà sọ́nà mouth odor.
Please, Ẹ ní sùúrù.
Ṣé
Ṣe rí, ẹ honourable, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan. Honourable, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan náà. Ṣe rí ẹ happy hour àti Aunty Esther, ṣe ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín.
Yeah, go ahead.
Ṣe rí, first thing, nǹkan kan wà tó yẹ pé òun ni first thing. Honourable, ẹ máa já mi tó bá yẹ pé wọ́n mọ̀ pa. First thing tó máa ń break marriage, tó máa ń break relationship, tó yẹ pé first thing òun náà ni first thing tó yẹ pé ó máa ń break ẹ̀, tó yẹ pé àdè kí ń kọbi ara sí i. Ṣé kò kí ń ṣe medical issue?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ṣé kò ẹ ní sùúrù náà, yẹ kí n sọ tán.
Nurse, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ṣé kò kí ń ṣe medical issue, honourable?
Daddy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ mọ nǹkan tó ṣe. Ṣé rí èlé tẹ́ ń sọ yìí is another topic entirely.
I swear.
It's not another topic o, it's not another topic o.
Is oh, I asked my topic, my question is
À ń sọ̀rọ̀ mouth odor fóbìnrin ni.
No, no, Mr.
that my question is that my question is that
No, èmi àti ẹ má wọ̀rẹ̀, a máa sọ̀rọ̀. Mo ti follow you, ẹ follow me padà.
Ó yá, má worry.
kí ni nǹkan tí
Ẹ jẹ́ ká yà
A máa sọ̀rọ̀.
long relationship sá
wọlé padà. Ẹ ní sùúrù, Sister Esther, ẹ jẹ́ ká yà wọlé padà fún yín. Ẹ jẹ́ ká ẹ ní sùúrù, ẹ jẹ́ ká yà wọlé padà fún yín.
pé kẹ́kọ̀ọ́ àwọn èèyàn èmi nìkan kọ́, èmi kọ́ mo ní question, mo kàn ń béèrè general question ni.
Ṣe rí ṣe rí ẹ ṣe rí ẹ Sister Esther, ṣe rí, ẹ máa sọ pé kíyàn bá ń ṣe rí nǹkan tó wà níbi kíyàn bá fẹ́ kẹ́kọ̀ọ́ lára àwọn èèyàn, pé àwọn èèyàn á fẹ́ kọ́ra wa lẹ́kọ̀ọ́. Kò sí bí gbogbo wa ṣe fẹ́ máa sọ lọ, a máa máa yà sí àwọn nǹkan tó jẹ́ kí ni nǹkan tó fara pẹ́. Ṣe rí, tá a bá ní ká kọ́kọ́ parọ́ fúnra wa ni, medical issue òun ni first tó kọ́kọ́ fara pẹ́ marriage jù láyé yìí. Bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ bá jẹ́ AS, ẹ lè fẹ́ AA náà. Bẹ́ẹ̀ jẹ́ A àbí ẹ bá jẹ́ AS, ẹ ní fẹ́ fẹ́ AS náà.
Bẹ́ẹ̀ jẹ́ kínní ẹ mọ̀ pé gbogbo àwọn kan báyìí, genotype yẹn medical issue ni. Ṣé ẹni tí ilé ọmọ rẹ̀ ò ṣe, ṣé medical issue kọ́ nìyẹn ni? Even this mouth odor we are talking about, there are some guys tó yẹ pé tán bá kàn rí i pé obìnrin ní mouth odor lásán, ó lè máa turn sí red flag fún wọn. Nǹkan tá a fẹ́ try àti correct nìyẹn.
Wàhálà kọ́lọ́run dáríjì mi ò tí bá ní long distance relationship pẹ̀lú èèyàn, ìjọ́ ta bá ríra tẹ́nu ẹ̀ bá ń rùn, kó possible kó má rí mi mọ́ lóòótọ́, wàhálà.
Nǹkan tá à ń sọ nìyẹn now, and it's not something you should run for.
Èèyàn burúkú máa fi
Àbí honourable, as a dentist, ẹ advice wọn lórí nǹkan tó sọ yẹn.
ẹgbẹ́
As a dentist tẹ́yìn jẹ́, ẹ advice wọn lórí ẹ̀.
ẹni àwọn ẹni Àwọn ọlọ́fẹ́ keep 6 years, àwọn ọlọ́fẹ́ keep 6 years relationship, ọmọ àdá ọkùnrin ọlọ́kùnrin sí pàbó.
Mi ní lè dúró.
No, honourable, wàláì, jokes apart, honourable, relationship kìíní apart, jokes apart, as a dentist tẹ́ ẹ jẹ́sẹ̀, kí ni advice tẹ́yìn lè fún yàn pé ẹni tó ní 6 years relationship tó wá ìpẹ́ inú kàn rùn lásán ló fi sá lọ?
Ẹ ní sùúrù. Àǹtí tá à ń fún advice, àǹtí tó mú topic wáyé, èèyàn burúkú ni wọ́n.
Ẹ
So èèyàn tẹ́ ti keep fún six years nísìn.
Èmi kọ́ lẹ̀ ń fún advice, ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Nàìjíríà lẹ̀ ń fún advice, kò ń ṣe mí.
Ó yá,
Ok, mo ti gbọ́.
Mo
Ok,
torí ẹnu tó ń rùn
kàn
ẹ̀yin lẹ mú topic
lásán.
béèrè on behalf of on behalf of my my sisterhood and brotherhood ni.
wá. Ẹ̀yin lẹ mú topic wá. Ok, àti gbọ́, àti gbọ́. Ẹ sọ pé ẹ bá pàdé ọkùnrin tó ní mouth odor díẹ̀ after 6 years tẹ́ ti dá dúró, ẹ máa jápa àbí? Ẹ máa jápa after 6 years ẹ ti dá dúró. Tẹ́ bá pàdé ọkùnrin tó ní mouth odor, ẹ máa jápa.
Ẹ̀gbọ́n, ẹ kí n béèrè nǹkan lọ́wọ́ yín, honourable.
So you can control it o. It's controllable. It's controllable.
Honourable, á dá fún yín jàre.
Yeah, it's controllable.
Ẹni tí mo fẹ́ béèrè náà ni pé ṣé is it controllable or is not controllable?
That's why it's controllable now.
Yeah,
That's why you have mouthwash. Aláwọn aláwọn paste.
that's why we have you ni. It's not about mouthwash.
A ní
That's why we have you dentist. Àbí mo parọ́ ni?
Aláwọn paste tó contain of fluorine, tó contain of fluorine dáadáa. Tẹ́pẹ́ tọkùnrin bá fi ń fọnu, ó máa control ẹ̀. But he has to take his hygiene very serious too at the same time.
Dá fún yín. Very serious now. Fọnu lẹ́ẹ̀mejì, fọnu lálẹ́ kó tó sùn, fọnu láàárọ̀ tó bá jí.
Ó gbọ́dọ̀, he must learn to brush in morning and at night. Bẹ́ẹ̀ ni, àtàlẹ́ tó bá fẹ́ sùn.
Oúnjẹ ò gbọ́dọ̀ ṣẹ́kù lẹ́nu ẹ̀ tó bá fẹ́ sùn, àbí ibo ni ẹ̀gbọ́n?
Ẹ̀hẹ́n, kó fọnu, kó fọnu lálálẹ́, ó máa máa fọnu lálálẹ́ tó bá fẹ́ lọ sùn.
Oúnjẹ ò gbọ́dọ̀ ṣẹ́kù lẹ́nu ẹ̀ àtọ́ àtọ́ tó bá fẹ́ sùn. Ah, ah. Ṣé rí Sister Esther, nǹkan tó máa wà bẹ́ẹ̀ náà nìyẹn.
All those things he has to be very.
Problem yẹn.
Àwọn paste kan wà tẹ́ bá máa prescribe fún tó wọ́n máa lò. Tó bá ń lo àwọn paste yẹn, there will be changes. But he has to take his hygiene serious. Ó wà controllable.
Ó dẹ̀ lè wọ́dọ̀ ó dẹ̀ lè wọ́dọ̀ yín, bóyá àwọn kinní kan ló, àwọn decay kan ló wà níbi eyín rẹ̀ ní tẹ́ máa bá tẹ́ máa bá yọ.
The only ẹ ó lè jẹ́ ìdọ̀tí ló wà lẹ́nu ẹ̀ tó ń fà á.
With money you can change yourself now.
Àwọn ẹlòmíín wà tẹ́ pé ìdọ̀tí ẹnu wọn.
Ah, ah.
Yes, àwọn míín wà tẹ́ pé debris, food debris tó wà lẹ́nu wọn ló fà á.
Ah. Mo tún bẹ́yìn polówó ọjà yín nìyẹn o, tó yẹ kẹ́ ẹ sanwó fún mi, mo tún sì polówó ọjà yín.
Tó bá ti ṣe tó bá yẹ pé dọ̀tí ló wà lẹ́nu ẹ̀, tó bá lọ ṣe S&P, tó bá lọ ṣe S&P, tó bá fọnu ẹ̀, tó yọ gbogbo àwọn food debris, àwọn tartar ẹ̀, mouth odor ẹ̀ lè lọ.
Bá yín polówó ọ̀fẹ́.
Ẹlòmíín wà tẹ́ pé àwọn food particles tó ti lọ gum mẹ́yìn ẹ̀.
Ó lè jẹ́ mouth ulcer gan gbà mí.
Bẹ́ẹ̀ àwọn food particles tó lọ gum sẹ́yìn ẹ̀ ló fà á.
Àbí ẹ̀gbọ́n, mo sọ pé ó lè jẹ́ mouth ulcer ńgbà mí, àbí kò lè jẹ́ mouth ulcer ni? Àbí kò lè jẹ́ mouth ulcer ńgbà mí ní tẹ́ pé ulcer ẹnu òun ò kí ń fa kíní tí àbí ẹ ó máa lọ fúnra ẹ̀ náà ni.
No, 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 no. Mouth ulcer, mouth ulcer ò kì í last náà, ó máa ń lọ. No, no, mouth ulcer ó máa ń lọ, kò ń last.
But that time, that particular time, ṣé ó máa ń fà àbí kò kí ń fà?
Nǹkan tó bá ti lè jẹ́ kí nǹkan tó bá ti lè jẹ́ kí mouth ulcer kó pẹ́ lẹ́nu yín, that means you are having underlying serious critical health issue tó ń come your way.
Ẹni sọ.
You need to see a doctor.
Okay. Àtúnlẹ́nìkan náà.
If you have a mouth ulcer tí ó bá ti lọ within 2-3 weeks, you need to see a doctor.
Yeah.
That means you are having an underlying critical health issues that is coming your way, and you need. Let me just tell you this. Let me tell you this. If you have any mouth issues before you can have, yeah.
Honourable, honourable, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. Ẹ jọ̀ọ́, ṣé àwọn ẹ̀yà ọkùnrin kan àbí obìnrin míì wà tó jẹ́ pé tí wọ́n bá ń sọ̀rọ̀, itọ́ máa máa ṣe tọ̀lọ̀tọ̀lọ̀ níbi ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ ẹnu wọn yẹn?
Wọn ò ní dá yín lóhùn, wọn ò ní dá yín lóhùn, á padà sọ̀rọ̀ relationship yìí ni, ọ̀rọ̀ relationship la fẹ́ padà sí.
Ṣé no, ẹ ní sùúrù. No, torí bí mo ṣe wà yìí, tí bá lọ mọ́kọ lọ́nà jíjìn, kó má lọ jẹ́ pé ojú ẹ̀ bá padà bú.
Àgbà àgbà. Ṣé bá ń sọ̀rọ̀ nísìnyí, ẹ sọ pé àti ìyà kó bẹ́ẹ̀ ni ẹ̀yin náà fẹ́ bá wa yà síbẹ̀.
Ẹ́ ẹ ní sùúrù, ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa wọ̀ mí létí.
Dey play. Ah, mo ti sọ ẹ dey play. Ẹ mọ take
Èèyàn burúkú.
Tí itọ́ máa máa lọ ṣe gẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ níbi ẹ̀gbẹ̀gbẹ́ ẹnu yẹn kọ̀ọ̀kan yẹn, ṣé health issue náà ni àbí ṣó ní solution, àbí bọ́lá ṣe dá wọn nìyẹn ni?
medical yẹn, ẹ mọ take ẹ ṣeré. Okay.
Ẹ mọ̀ pé ẹlòmíì wà, some people are like that. Ẹ mọ̀ pé ẹlòmíì, how should I put it? I mean, much it's some are like natural to them. Tó ṣe wà nìyẹn, you can't do anything about them. Ẹlòmíì kẹ̀ is based on his own negligence.
Eh, honourable sir, ẹ má bínú sir.
His own negligence. Yeah.
Natural yẹn máa wọ́, ó máa burú gan.
Honourable sir,
Eh?
Breakfast tó fi ṣeré.
Ṣe rí kinní itọ́ tí wọ́n sọ yẹn àbí kinní kan yẹn, ẹ mọ̀ pé ó jẹ́ nǹkan tó máa ń irritate most people, ó máa ń irritate mi náà.
Ah!
So but nǹkan tẹ̀mí wò pé ó farú nǹkan bẹ́ẹ̀ yẹn sà, ẹ má ọmọdé ni mí o.
Kò ń ṣe everybody ló ń ṣe.
Ẹ mo ní almost everybody ni ò like ẹ̀ ni mo sọ.
Àwọn tó ń ṣe àwọn tó ń ṣe.
Mo ní almost everybody ni kò like ẹ̀. Èmi náà wà lára àwọn tí ò like ẹ̀.
Oya, go ahead. Oya, go ahead and listen.
So kíní yẹn sà, èmi rò wípé carelessness ló fa kíní yẹn. Kíní yẹn ò kì í ṣàìsàn. Ó kò dàbí habit ni.
Kò ń ṣe everybody ní carelessness. Kò ń ṣe everybody ní
Sá?
Ẹ mọ́ rò ṣe rí èèyàn kí ń ro medical something, ẹ mọ́ rò rárá rárá.
carelessness. Ẹlòmíì wà, ẹlòmíì wà, ẹlòmíì ti fẹ́ No,
Ṣé medical ni?
apart from that, ẹlòmíì wà ó ti fẹ́ ẹni sùúrù. Àwọn ẹlòmíì wà, wọ́n ti fẹ́ bọ́ sí, ah, wọ́n kí ló máa ń pe àwọn tó fẹ́ sọ̀dọ̀ díẹ̀ yẹn?
Medical issue. Àwọn ọ̀dẹ̀ arìndìn.
Owó ẹ má jà dákọ̀ wọn.
Yes, wọ́n ti fẹ́ bọ́ sí wọ́n ti fẹ́ bọ́ sí level yẹn.
Sáwọn arìndìn àbí?
Òun ló ṣe máa ń ní àwọn nǹkan yẹn lẹ́nu. Ẹ mọ̀ pé ọmọ tó bá ti ń bọ́ sí level, wọ́n máa like pour out from their mouth. Ẹ mọ̀ pé kíní yẹn náà ó ní stage, ó ní stage síra wọ́n, critical jura wọn lọ.
Àwọn ló wàhálà o.
Àwọn tí wọ́n bá conk làwọn tẹ́ pé wọ́n máa dà lẹ́nu tó wọ́n máa wọ́. Àwọn ẹlòmíì wà tẹ́ pé tí wọn ò kọ̀ conk ni.
So honourable, ká tó wá pa, ẹ jẹ́ ká padà sí ọ̀rọ̀ náà yìí.
Àwọn yẹn ń sìn lè wọ́n máa tó wọ́n máa di saliva sẹ́nu. Bàbá, mo wà pẹ̀lú yín.
Honourable, ọ̀nà ọ̀rọ̀ tó fa ọ̀rọ̀ dentist òun náà la fẹ́ yanjú.
Àwọn yẹn ló máa ń ditọ́ sẹ́nu.
Bẹ́yìn ṣe wá wà yìí, bẹ́yìn ṣe wà yìí nísìnyí, obìnrin bá ní
Àwọn tó bá ti ń súnmọ́ level yẹn, tó wà ní the same caliber but tí wọ́n ò conk, tí wọ́n kàn jẹ́ like normal. Ọmọ pé we have different stage of how should I put it? Ó dàbí arọ náà, a ní different stage of arọ now, something like that. Àwọn conk wọn wà tí wọ́n lè rán, àwọn kan wà tẹ́ pé wọ́n ń drag, àwọn kan wà tẹ́ pé like that, like that.
Honourable,
Same stage yẹn náà ló wà in that.
Èmi ti rò bóyá aràn, mo rò bóyá aràn máa tún fà á. Tí aràn bá wà lára téèyàn kì í treat aràn.
Àwọn máa fa ṣé àwọn máa jẹ́ kí ọkùnrin máa ditọ́ sẹ́nu láti kékeré tí tó fi dàgbà? Irọ́, kò ń ṣàrùn.
No, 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 tí itọ́ máa ṣe tẹ̀pẹ̀tẹ̀pẹ̀ níbi ẹ̀gbẹ̀gbẹ́ ni.
No, kì í ṣe pé wọ́n di tọ́ sẹ́nu, honourable. Tó bá ń sọ̀rọ̀, ṣe rí ẹmọ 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 kọ́nà.
Àní tí itọ́ máa ń ṣe, tó bá ń sọ̀rọ̀, itọ́ máa ṣe wà níbi ẹ̀gbẹ̀gbẹ́ left and right.
Dehydration nìyẹn jàre, kó lọ mú omi jàre, ṣebí tó tán àwà lẹ́gbẹ̀ẹ́ báyìí ní títọ́ funfun wà bẹ́ẹ̀ tó
Níbi kọ́nà.
Ẹ yo, ni mo fi ń sọ wípé carelessness ní kinní yẹn, kò ń ṣe sickness.
Kó lọ mú omi, dehydration máa ń dà lọ́kùnrin jàre, kó lọ mú omi dáadáa.
Àwọn ẹlòmíì carelessness ni. No, kò ń ṣe everything náà ní sickness. Àwọn ẹlòmíì carelessness, àwọn ẹlòmíì sickness ni fún wọn.
Carelessness ni.
Àwọn ẹlòmíì sickness ni fún wọn, àwọn ẹlòmíì carelessness ni.
Ah,
Ṣe rí honourable, ká tó lọ,
I'm breaking it down for you.
ẹ̀yin tẹ́ ẹ jẹ́
Àwọn ẹlòmíì sickness ni fún wọn, àwọn ẹlòmíì carelessness ni. Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín, kò sí any sickness tó wà láyé tí ó wà hereditary o. Gbogbo sickness tó wà láyé ló wà hereditary. It can be transferred from parent to child.
Bẹ́ẹ̀ ni náà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
I'm just trying to clear that one too so that you know. It can be you can be transferred from
Èyí ló tiẹ̀ pọ̀ jẹ́ pé great grandfather ló wà máa gbé wá, ìwọ náà dẹ̀ mọ̀ gbé lọ bẹ́ẹ̀.
Ẹ ò ti yẹ yín, ó wà hereditary náà ni.
Wà dáadáa.
Ó wà hereditary ni.
Ẹ ká padà sí ọ̀rọ̀ honourable, èmi ò mọ̀ ní fi yín
Tó wà ń bẹ̀ ni.
But honourable,
lọ́rùn kalẹ̀, màá pé mo já ọrùn yín báyìí. Honourable, ṣe ń gbọ́? Bẹ́ẹ̀ ṣe jẹ́ dentist, ṣe ẹ lè date ọmọ tí ó bá ní mouth odor àbẹ́ lè date ọmọ tó bá ní mouth odor?
Ó wà pẹ̀lú bàbá. Ah, ó depend the level máa tó dùn ẹ̀ o. Ẹni sùn yẹn máa kà pa ọ̀tàn wọn.
eh, honourable sir.
Ẹ̀gbọ́n, kí ni ẹ̀ ń jẹ́ kókó rọ̀?
Ẹni mi ò dá ń
Bẹ́ẹ̀ ṣe jẹ́ dentist ní o, bẹ́ẹ̀ ṣe jẹ́
Kí ni ẹ̀ ń jẹ́ kókó rọ̀?
Ẹbẹ́ ní mi ò dá.
dentist ní o.
Ẹbẹ́ ní mi ò dá ń sìn pé màá wá
Honourable.
Ẹni sùn, ẹni sùúrù, ẹni sùúrù.
serve ẹ̀ breakfast.
Ó ní wáyé tí mo lè sọ bẹ́ẹ̀.
Play.
Ṣe rí tí èèyàn bá ní mouth odor, ẹ bá sọ fún tó bá kára síra ẹ̀ láti control ẹ̀ is another thing. Tí ó bá kà á sí, tó sọ fún tí ó kà á sí, and you as a person, o ò lè ṣe anything pẹ̀lú èèyàn tó ní mouth odor. Irú èmi ń sìn, if you have mouth odor, bóyá ẹ fẹ́ bẹ́ẹ̀ kókó mi ti le gan kí n tó súnmọ́ ẹ, kí n súnmọ́ ẹ, kókó lanu kó gbáyé mi kó ah kókó máa rọ̀ ni. So how did I want to like manage?
Ẹ ń tí ẹ̀mí ni àbí kẹ́ fi fílò bójú ẹ̀.
Ó ti na ọjọ́ ọ̀la fẹ́ ṣe rẹ̀ dà, ọjọ́ ọ̀la fẹ́
Ẹ fi kan tí ń wù,
But
ṣe rẹ̀ dà ni.
kan tí ń wù lẹ́bi há lẹ́nu. Àfi bí
No, if I detect, no, if me as a person, if I detect you have mouth odor, it's my profession, I will tell you. I will start finding way to treat it for you. Amara mouthwash, amara kini. So it now takes you as a person to be serious about the treatment. Tí bá rí ẹ kó serious about it, pé mi mo kàn ń fìyà jẹra mi, èmi ti lọ nìyẹn.
Tó wà ń bẹ̀ nìyẹn náà. That one is different now. That one is different.
Mọ́tò mi ti lọ nìyẹn, mọ́tò tó ti lọ nìyẹn, ó ń ṣẹ́wọ́ sí mi ẹ̀.
honourable, honourable.
Okay, honourable, so ṣé ẹ tí wọ́n á get point tèmi báyìí ní pé when something is medical issue,
Yes, na for sure now. Ó wà treatable, ó wà treatable, kò sí.
Ó yẹ jẹ́ jẹ́ kí ẹ jẹ́ kí àǹtí
doesn't guarantee
Kò ní.
Happy Hour bá wa sọ̀rọ̀ lórí long distance relationship o.
ní pé bóyá kí yẹn is red.
Ó yá, àǹtí after happy hour kẹ̀, àǹtí happy hour tó ti jẹ́ breakfast ṣeré.
Pé wọ́n tí contribute, wọ́n contribute.
Ó yá, àǹtí happy hour, go ahead.
Okay, ẹ ṣé.
Ẹ̀yin ṣáà fẹ́
Ẹ ṣé, sister she's Esther, honourable Nurse, mo kí gbogbo ilé kú kalẹ̀. Sister Taiwo tán síbí náà, mo kí wọn.
Ẹ ṣé fún privilege ẹ fún mi, dó ọmọ kékeré lèmi o, but then ẹ ṣé. Nǹkan tó rí èmi rí sórí ọ̀rọ̀ rẹ̀, because àwọn tó ti sọ̀rọ̀ látẹ̀kọ́ ìbọn tí wọ́n ti sọ̀rọ̀ tó dẹ̀ ní ọpọlọ tó pọ̀ nínú tó tẹ̀, èmi náà dẹ̀ sì ti rí one or two things mú jáde ńbẹ̀, even Mr. Tolúwaláṣẹ tán kúrò láàrin wa láìpẹ́. Nǹkan tó wà lọ́rọ̀ relationship yẹn ni pé normally 6 years ti gùn jù níwájú Ọlọ́run àti èèyàn tábà ní parọ́ fúnra wa.
Kí lẹ wí? Ẹ gbẹ́nu sí mic dáadáa.
6 years yẹn mà, ó ti lọ far jù mà.
Okay.
Ṣe rí ìfẹ́, ká sọ tòótọ́ níbi tí òótọ́ wà ní wọn bá tèmi mọ ìmọ̀ ọmọdé ni mí mà, mo tún sọ mà. Ìwọ̀nba nìkan tó èèyàn bá rí náà nìyẹn máa mọ̀ ibi tí èèyàn bá rí nídìí ẹ̀bùn náà ẹ̀ mi ò mọ̀wé, èèyàn ṣáà máa nǹkan tí èèyàn bá mọ̀ náà nìyẹn ṣáà máa sọ.
Bá rí ìdè ló máa ríran mọ́. Ibi tó bá rí ìdè ló máa ríran mọ́.
Ẹ ṣe máa ẹ ṣe tó ẹ̀ ló fi dá kí wọ́n wà láàrin àwọn àgbàlagbà, ẹ ṣe máa.
Táwa làgbàlagbà.
Ẹ wo ẹ ṣáà.
Ẹ máa sọ̀rọ̀ yín jàre.
So 6 years yẹn mà, tí gẹ́gẹ́ bí Mr. Tolúwaláṣẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tí mo dìmú tí mi dẹ̀ ní gbàgbé, wọ́n sọ wípé tí èèyàn wá wà ní relationship tí ó bá jẹ́ long distance, wípé tífẹ̀ẹ́ yẹn bá wà ńbẹ̀, kò sí nǹkan tó wà nínú wípé even kéèyàn wà ní UK, kéèyàn wà anywhere in the world, even tí ẹni ò bá lè relocate wá, tí ò bá easy fẹ́ni yẹn láti wá gba stay àbí fún ẹni ọ̀hún láti kúrò níbi tó wà lọ sí ilé láti jẹ́ kóun àtẹni náà ríra, then wọ́n lè ṣe visiting visa kan ríra wọn for a few time, kan tó fi yẹn mọ̀ ara wọn, ríra wọn tán, ẹ understand? Ìgbà yẹn máa mọ̀ pé yes, relationship ìgbà yẹn nísìnyí, ká sọ pé wọ́n ti ríra láàrin 3 months, wọ́n ti máa mọ̀ pé little time tó ń spend papọ̀ kẹ́ni yẹn tó padà, wọ́n ti mọ̀ pé okay, ah, okay, ah, ẹni tí mo lè fẹ́ ni, ẹni tí mi lè fẹ́ ni, wọ́n á ti jọ mọ̀. But ẹ wá wà ní distance relationship, ẹ ríra yín, ẹ figure out all the, ẹ imagine ibi tí wọ́n tún padà mú ọ̀rọ̀ yìí wọ, tèmi tí ọ̀pọ̀rọ̀ yìí tún máa padà dé ibi ọ̀rọ̀ bóyá bíi mouth odor, all those kind of things, body shape, this and that, téèyàn ò figure out, kéèyàn wá lọ ti lọ spend odidi 6 years. Tó Mr. Tolúwa ní sọ, Mr. Àṣẹ sọ lẹ́ẹ̀kan pé èèyàn wà 24 years, èèyàn wà ní relationship, ó wá ti lọ another 6 years, which is like 30 years now. Èèyàn ti ń ṣá lórí igbá normally. Ha, ìgbà yẹn èèyàn tó ṣẹ̀ lọ discover àwọn kọ́hun kọ́wọ́ kan tó yẹ pé ó máa fúnyàn ní heart attack, ó máa deep gan. Ibo lèèyàn ti fẹ́ bẹ̀rẹ̀? Èèyàn máa feel bad, any other person náà máa feel bad, because ó máa dàbí pé ẹ ó break heart mi, ó delay me for the 6 years, ó lè má forgive me for life. Èèyàn dẹ̀ ní choice, because nǹkan tí wọ́n discover ó jẹ́ nǹkan téèyàn ò ní lè bá gbé, or bóyá nǹkan tí ò ní lè tolerate, tàbí nǹkan tó máa fà kí ìfẹ́ máa strong. Ṣé you understand? So all those kind of things, èèyàn gbọ́dọ̀ check ẹ̀ dáadáa. Téèyàn bá tó wá fẹ́ relationship tó wá yàtọ̀, distance relationship tó wá yàtọ̀ síra wọn, ó tún èmi tún rà lọ́dọ̀ tèmi, ó dàbí pé ó pín sípa méjì. Ìgbà mi ò lè jẹ́ pé bóyá ẹni tó yẹ pé wọ́n ti ríra rí, tẹ́ pé wọ́n ti jọ ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, tán ti jọ wà ní wọ́n ti ríra wọn, wọ́n ti jọ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn yàtọ̀. Tí wọ́n wá travel, tí wọ́n wá jọ ń build ara wọn, ìyẹn yàtọ̀ o. Èèyàn lè dúró even kó take how many any years tó bá kù tó yẹ trust bá ṣàtìwà, tán ti jọ wà tipẹ́tipẹ́, tán dẹ̀ jọ ń build ara wọn, ẹ̀hẹ́n, ìyẹn yàtọ̀. Mi ì sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn, but àti ìra wa rí, a wà lórí phone, à ń sọ̀rọ̀. Kí ni nǹkan tá fẹ́ ṣe? Kí ni nǹkan tá fẹ́ ṣe tá lè fẹ́ra wa láàrin tá bá ti téèyàn bá ti jọ sowọ́pọ̀? Owó náà nìyẹn jọ ń wá kiri, àtẹni tó wà ní gbangba, àtẹni tó wà ní gbùngbùn, owó lèèyàn jọ ń wá káàkiri. Téèyàn bá jọ fọwọ́sowọ́pọ̀ papọ̀, nǹkan èèyàn máa ṣe nǹkan téèyàn fẹ́ ṣe within 6 months, one years, ẹ ti arrange nǹkan tẹ́ fẹ́ ṣe. Tẹ́ bá fẹ́ fẹ́ra yín, ẹ fẹ́ra yín. Tẹ́ bá dàgbọ́n pé ẹ fẹ́ra yín, ẹ fẹ́ra yín sílẹ̀. Kí ni relationship téèyàn keep? Kí ni èèyàn fẹ́ figure out fún dídí 2 years, 3 years, 4 years, 5 years, 6 years, for God's sake? Ma, ó ti lọ fà jù. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò ní advice yẹn. Ó better kéèyàn wá single, kí n mọ̀ pé mo wà single. Ó better ju pé kí n fura mi sínú nǹkan tẹ́ pé mi I don't even, because that kind of relationship now, you have not even figured things out. Ẹ̀ tẹ̀ tí mọ̀ra yín, ẹ̀ tẹ̀ tí mo bóyá tẹ bá ra yín gan, you still like this person, as in is under ẹ̀ ṣì ń contemplate, ẹ̀ tẹ̀ mọ̀, but ìfẹ́ ti bò wá lójú ọ̀nì náà kókè, à ń sọ̀rọ̀, à ń ṣe camera this, camera that, ah, mo love ẹ, ó love me. Ẹ tí figure àwọn nǹkan kan tó wà very very crucial. Ẹ tí ó dàbí ẹ̀yìn mẹ́rin tó sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan wípé Relationship orí phone is just like watching a movie. Ó dà pé bí honourable sọ̀rọ̀ àbí ìkan náà mẹ́ta ló sọ pé ó dàbí kí wọ́n máa wo movie ni ní ọ̀rọ̀ social media. Free film trick máa ń wà. Ẹnìkan sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan, wọ́n ní film trick wà. So by the time you see the reality of it, you just have heart attack. Bó ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ 6 years ti pọ̀. Téèyàn bá figure nǹkan tó ẹ̀ tẹ́ pé 6 months lẹ lò or one year, tẹ́ bá ríra yín, tẹ́ bá rí pa ẹni mi ò lè fẹ́, kò lè sí lọ́fà, ẹ sì máa lè correct ẹ. The other person náà máa lè tè pick up life ẹ. Ṣe understand? Ìyẹn tó yẹ pé ọ̀dọ̀ tèèyàn ni break up yẹn ti wáyé. Tó wá dẹ̀ jẹ́ pé ọ̀dọ̀ the other person náà ni, second party náà ni break up ti wáyé, èèyàn náà máa tètè pick up life ẹ padà pé, well, it is well, hope ṣì wà. Èèyàn ti dàgbà sí odidi 6 years more older, 6 years more older rather. Ìyẹn ṣáà máa tí nǹkan tó rẹ́ fi life ẹ̀ ṣe. Ó ti lọ fà jù torí èèyàn gbọ́dọ̀ ní plan for life. So any love téèyàn bá love ara èèyàn, tó bá dẹ̀ ti serious ọmọ nǹkan téèyàn ṣe, èèyàn dẹ̀ tàn pé ní ilé àwọn fẹ́fẹ́, kò ṣe pé bóyá afẹ́jọ́ máa bára wa ṣeré ẹ̀, ká máa play ludo. Kéèyàn settle down, kéèyàn settle down, kéèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní build. Téèyàn bá ṣe tó tètè settle down papọ̀, èèyàn tó bẹ̀rẹ̀ sí ní máa build life. Bóyá business ẹjọ́ fẹ́ ṣe papọ̀ ni o, bóyá nǹkan kan lẹ́jọ́ fẹ́ ṣe, ẹ máa jọ máa plan. Ẹ ti jọ wà pẹ̀lú ara yín, kò ṣe pé bóyá ẹ tún wà odidi 6 years sir ma. Lọ́dọ̀ tèmi ṣá, it's a no no area. Tó yẹ pé àti ra wa rí nsìn tá a ti jọ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a wá jọ ń build ara wa, that one is another case. A jọ mọ nǹkan tá a jọ ń ṣe, kò sí nǹkan táwọn ẹni lè máa sọ, kò ní discourage wa. Àmọ́ nǹkan tá a jọ ṣe, bóyá ní ẹ̀ ṣẹ̀wọ̀n, bóyá ibi tó wà gan, bóyá ó ń tọ̀yàn ni, bóyá òun tẹ̀ ti marry síbẹ̀ gan, tó kàn báyàn ṣe, téèyàn kàn ṣe camera down, ṣe gbogbo ẹ̀ pé ẹ, I'm keeping this relationship. Èèyàn mọ̀ nǹkan tó wà up to, òun náà mọ̀ nǹkan téèyàn náà wà up to for the 6 years. Téèyàn bá lọ ń figure out àwọn nǹkan, torí ẹ̀ téèyàn bá ń ṣe nǹkan, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo máa ń calculate risk mi. Tí n bá ń ṣe nǹkan, mo máa ń calculate risk àti nǹkan tí mo fẹ́ gain kí n tó tẹsẹ̀ bọ̀. Tí loss mi bá ti ń kọjá profit mi, torí mo mọ̀ díẹ̀ nípa forex trading, so mo máa ń put àwọn nǹkan tí mo learn nínú forex trading into my real life analysis. Tí mo bá ti calculate risk mi, tí loss mi bá ti ń kọjá profit mi, mo kì í ṣe, mo máa ń back off ní immediately, mi tẹ̀ kí n fún second thought. But tó bá tẹ̀ ṣìjọ ń gbára wọn lẹ́gbẹ̀ẹ́, ó ṣàkéré jù ṣá, profit mi gbọ́dọ̀ high ju. I say I'm a politician. Honorable, no, this is truth, honorable. We are talking about life. Ẹ̀ẹ̀kan péré la wá sílé ayé, ìyá wa lẹ́ẹ̀mejì sá. Ẹ̀ẹ̀kan péré lèèyàn máa live ẹ̀. Èèyàn gbọ́dọ̀ jẹ́ kí living kó worth it. Èèyàn gbọ́dọ̀ jẹ́ kí living. Mo ti invest ní àwọn relationship kan tó jẹ́ wípé in the past, ẹ pé gbogbo investment mi, everything náà kò padà dà nǹkan kan fún mi. You understand? So mo ti rí i pé nílé ayé yìí, èèyàn ẹ lè sọ pé ẹ fẹ́ nira yín lára láti fi máa please ẹnìkan, pé kó ṣáà má fi bínú ẹ, kó má bàa sọ pé mi ni mo break up, kó má bàa sọ pé mi ni mo ṣe kinní kan. Okay, honourable. Yeah, okay, sir. So èèyàn gbọ́dọ̀, èèyàn ò lè, ẹni tó bá love èèyàn love èèyàn, tó bá care èèyàn, tó bá fẹ́ hold èèyàn máa hold èèyàn, tó bá dẹ̀ fẹ́ jù yàn lẹ̀ máa jù yàn lẹ̀ ni. So tèmi ṣáà ní wípé any risk téèyàn, torí èèyàn ò ṣe é advice ní ayé yìí o. Mi tí mi ò tẹ̀ kí n advice yẹn, because nǹkan tó ń kálukú máa ṣe, inú ẹ̀ ló wà. Tá a bá sọ̀rọ̀ sọ́tún, sọ̀rọ̀ sósì, ẹni tó máa sọ pé kí ni wọ́n sọ náà máa wà, ẹni tó dẹ̀ máa rí múlò ń bẹ máa rí múlò ń bẹ, ẹni tó tẹ̀lé rí nǹkan kan sọ sí náà àwa. So bẹ́ẹ̀ lọ̀rọ̀ ilé ayé ṣe rí. But nǹkan tẹ́mi kàn máa sọ ni pé anybody tó bá fẹ́ take irú step yìí tàbí tó bá wà ní irú step yìí, èmi ò ń sọ pé kí wọ́n má ṣe àbí kí wọ́n ṣe, ó kù sóní kálukú lọ́wọ́. But ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká calculate risk wa, ẹ jẹ́ ká wo profit wa nínú situation yìí, ẹ jẹ́ á wo loss wa. Tí loss bá ti ń high, tí probability loss tó bá ti ń sure ju ti gain lọ, ẹ jẹ́ ká check ẹ̀ dáadáa, torí life wa ni. Wọ́n dẹ̀ ti sọ pé Yorùbá, àwọn àgbàlagbà náà sọ wípé tí ìdí bá bàjẹ́, tó nídìí ló máa dà. So ẹ jọ̀ọ́, ìwọ̀nba ọ̀rọ̀ tèmi ní láti sọ sọ́rọ̀ tó wà lẹ́yìn. Ẹ ṣé.
Ẹ ṣé mà.
God bless you.
Amen.
Princess o, Princess, wọ́n kàn tiẹ̀ dáká síbẹ̀ yẹn látàárọ̀, wọn ò tiẹ̀ ta sí wa.
Ah, mo gbọ́ Madam Crypto.
Princess ò ta sí wa látàárọ̀, wọ́n kàn dákẹ́ síbẹ̀.
No snows.
Ẹ wo èyí táyìn náà sọ, òun náà ń pè lọ́rọ̀ dà, because èmi tiẹ̀ máa ń feel kíní kan bẹ́ẹ̀ mi ṣe wà yìí pé ṣé rí ẹ̀tàn jẹ́ lèmi ò like, because èmi nìyí mo like kí n máa lọ straight forward. Even kódà kíní yẹn ó ti kún tó yẹ pé wọ́n ti sọ mí lẹ́nu dáadáa dáadáa sí. Kò sẹ́ni tí ò kí ń ṣàbòsí o, but bí mo ṣe wà yìí, kí n réyàn báyìí kí n mọ̀ pé òun ló ṣe kíní yìí, mi lè sọ sójú ẹ̀, a lè máa jà. Because bí mo ṣe wà yìí, mi ì fi bẹ́ẹ̀ lọ́rẹ̀ẹ́, because ẹnu tèmi gbọ́rọ̀ gan. Kódà mo máa sọ ni pé ẹni tí mo bá fẹ́ fẹ́ gan.
Ẹgbẹ́ lọ sí mic.
Ṣé ẹ̀ ń gbọ́, ẹ̀ ń gbọ́ dáadáa báyà bí?
Okay.
Ẹ à ń gbọ́, à ń gbọ́.
Kíní mouthpiece mi yẹn ó ti ní fault níjà yẹn, kọ́ lọ́ọ́ ṣe àná wa ní fóònù ti jábọ́ sómi. So èmi ní bí mo ṣe wà yìí, ẹnu mi gbọ́rọ̀ gan. Like èmi like máa sòótọ́ fún yẹn jù. Lóò kò sẹ́ni tí ò kí ń ṣàbòsí, kò dẹ̀ sẹ́ni tí ò kí ń parọ́. But èmi gan mọ̀ fúnra mi pé no, ẹnu mi ò wẹ̀. Kódà mo máa ń sọ pé tó bá sọ àṣírí fún mi, màá sọ fún ẹni pé ok, ọ̀rọ̀ tó sọ fún mi nísìnyí àṣírí ló pè á àbí? Tó bá ní àṣírí ni màá ní ok, kí ló ń pè láṣìírí? Ṣèbí nǹkan tí wọ́n náà bá fi sínú ara rẹ ni. Ok, nǹkan tí wọ́n gan tó lè fi sínú ara ẹ̀ tó sáré sọ síta fẹ́mi, ok, wá expect pé kí n má sọ fẹ́ lómi àbí? Ó ti yá wèrè. Tó bá easy ni ó yẹ kí wọ́n gan gbé sínú ara ẹ̀ ni kó má sọ fẹ́mi náà. So ò lè gbọ́rọ̀ fún mi nísìnyí kó wá expect pé ah, èmi ò sọ, ẹnu tèmi ò bò, mo dẹ̀ lè sọ sójú yẹn padà pé ó yá, èmi náà mo sọ, kí ló fẹ́ ṣe sí. So ara problem tèmi náà kù díẹ̀ kù díẹ̀ tèmi náà tún nìyẹn. Cause èmi ò like ká máa parọ́ tanra wa. Ṣé rí anything long distance relationship pẹ̀lú hours tá a wà báyìí, pẹ̀lú life tá à ń lò lọ báyìí, mi ì lè sọ bóyá kò favour ẹlòmíì, ó lè favour ẹlòmíì, but kódà à ń ríra wa lójoojúmọ́ gan, wàhálà tún sọ̀bù. Ọ̀rọ̀ paternity fraud ní ló pọ̀ lọ bí wèrè yìí. Tákàn bákàn bímọ, wàá ti tọ́mọ tán, wàá kàn máa gbọ́ pé ọkọ ló ní, ta ló ṣe kinní kan, ìwọ ni, ta ló sọ bí ọmọ nù, ta ló kó ọmọ, ta ló pẹran, ìwọ ni, ó yá, ta ló lọ ọmọ, ìwọ kọ́. Kinní yẹn ká máa fún ọ̀gá náà ní headache. Ìwọ tó jẹ́ obìnrin náà nísìnyí, wàá ti rò pọ́kọ ẹnìkan ló ń fẹ́, wàá ti rò pọ́kọ ẹnìkan ló ń fẹ́ pé ìwọ nìkan ni, wàá kàn gbọ́n pọkọ ẹ kú báyìí, wọ́n kàn kó bí ọmọ mẹ́rin kan wá láti ta ni pé ẹjọ́ máa pín ogún ni.
Wọ́n bá yín gbẹnu sí i.
À wàá máa wọ̀n pé à kí ló ṣẹlẹ̀? Èmi gan ni mi bí ju méjì lọ yìí nísìnyí, wọ́n ti kó mẹ́fà wá láti ta. Ó dẹ̀ ní nǹkan tó máa ṣe sí torí àwọn ẹbí máa dòdò pé àwọn ti ṣe DNA, ọmọ àwọn ló dẹ̀ lọ́mọ, ẹ̀ẹ́dẹ̀jọ́ máa pín gbogbo nǹkan ni, kò dẹ̀ sí kankan tó fẹ́ ṣe sí. So ká tó wá sọ pé èyí tó wà ní jìnnà jìnnà síra wọn. So me, I don't, kódà mi ti ẹ̀ try ẹ̀ rí, although I have done it before, though all this kind of relation distance àbí ọ̀kan, but ah, ṣe rí gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n tó lọ lẹ́ẹ̀kan ṣe sọ ni pé wasting of time lásán ni. Àgàgà tó bá tún ti wá, ìwọ tó bá tiẹ̀ tí ọkọ di pé o ti fo 20 ẹ̀ báyìí, tó ti ń súnmọ́ 30 ẹ̀ lọ, àbó ti gbẹ́nu dé 30 yẹ, ah, má tiẹ̀ dẹ́ anything long distance wò. Èmi dẹ̀ máa ń sọ ni, kódà kó jẹ́ marriage, kó jẹ́ relationship, enjoy it while it lasts ní lásìkò tá a wà báyìí. Ká má pààrọ̀ tanra wa. Tọ́lọ́run bá ló ṣe lucky, you can enjoy it forever. Torí pé kí ni, risk ti pọ̀ ju wípé ìfọ̀kànbalẹ̀ lọ. Ẹlòmíì kan jáde gan, wọ́n á kàn kidnap anyhow. Ẹlòmíì kan jáde gan, wọ́n á kàn, so gbogbo kíní ẹ̀ gan ó ń fúnyàn lẹ́díkì. So ibẹ̀ ni kí wọ́n tuntun wá lọ jòkó síbì kan kó wá lọ keep ara rẹ fẹ́ nìkan fún 6 years pé ẹ fẹ́ jọ pàdé ara yín. Nígbà pé ẹ̀yin méjì ẹ̀ kàn lọ tira yín mẹ́wọ̀n láàárín 6 years yẹn ni. Kí ni, ṣé ibi tó wà ṣé kò sánàdá obìnrin bẹ́ẹ̀? Ibi tó wà kò sọ́kùnrin mi bẹ́ẹ̀? Ó sì jẹ́ pé èyí tó wà ní jìnnà jìnnà lójú tiẹ̀ mú. Kí ni òun wá káàkiri? Kò ní ìdí kò stress ara rẹ. No matter how you want to love the guy, kò sí níbi tó wà kankan. Ọlọ́run á tún gbé mi kọjá wájú rẹ báyìí tó yẹ pé á dẹ̀ tún better èyí tó wà ní long distance yẹn lọ. But ó ti kó handcuff sí rẹ lọ́wọ́ náà. Ó ti gbọ́dọ̀ pé títọ́ òun bá tó dé ni wàá tó lọ́kọ náà. Àbí títọ́ òun bá tó dé ni wàá tó níyàwó náà. So long distance relationship tó bá tẹ̀ ti ń lọ 6 years, years tó jìnnà, wàláhì bí màá kéèyàn wà ní prison ní lọ́dọ̀ tèmi, kò ní fáídà. Kéèyàn má wulẹ̀ stress ara èèyàn lórí ẹ̀. No matter how you want to pé kíní, there will always be someone better than your partner. Ká kọ́kọ́ sọ yẹn ná. But influence ipò ti like ẹ̀ yẹn ló máa jẹ́ kó máa wọ pé ah, my partner will always be my partner. But kò sí bó ṣe lè wù kó jẹ́, you will always see someone that is better, someone that is better. Wà á kàn máa wọ pé ah, let me keep my own, let me keep my own, jẹ́ kí n fi tó better kalẹ̀ fún mi. Òun ni wà á kàn máa consider. So èmi not really, not that relationship yẹn tí ẹ gbọ́dọ̀, ah, kò ní kankan. Tó wá mọ̀ pé ẹ fẹ́ ríra yín, kẹ́ kálukú yín ríra yín, Bá máa yí tẹ bá máa ṣe bẹ́ẹ̀ kẹ́ ṣe once and for all. Ó ní wà ní jìnnà jìnnà fún 6 years. So tèmi fẹ́ sọ lórí ẹ̀ nìyẹn.
This relationship ò tiẹ̀ bad sir, the duration yẹn ló ti long jù.
Á dáa fún yín, duration yẹn ti pọ̀ jù.
Ah, duration yẹn ti long jù, kò sí this relationship náà work.
Month náà ni month náà ni Month ni ó ń work for month month kí èèyàn má stress ara yàn.
Èèyàn náà máa ń Ọlọ́run ló mọ ibi tí ó kálukú máa ti pàdé. But tífẹ̀ẹ́ bá wà, kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe láàrin 6 months, one year tẹ́ ẹ̀ rí ṣe tó fún wa lódidi six years sir?
Month náà ló ti dáa jù. Ẹ wò ó kódà Ẹ wò ó, ká tún má parọ́ tanra wa. Ṣe rí èyí ẹ̀yẹn gan, ah, kò easy. Ẹ mẹ́rin ká tó tanra wa, èyí ẹ̀ kò tún easy. Monthly náà ló ti wà òkè jù, monthly subscription. Tó bá ti ń di pé o fẹ́ máa subscribe 6 years yẹn, kí ló dé? O fẹ́ lọ ṣe degree ni? Ọdún mélòó gan wàá fi lọ sí school tí wàá gba degree, tí wàá lọ serve 6 years náà fún?
And ẹ tí ọmọ kan tó wá funny jù rí pé dídúró yẹn kọ́ ni problem o. At the end of the day, kẹ́ tó wá padà lọ break heart ara yín, bó kí lẹ fẹ́ fi pọ̀n.
Ok. Ṣe rí tó bá pé ti break heart ara yẹn ni, first of all ni pé ẹ jẹ́ kí o gba ká kọ́kọ́ máa hold kìíní ní mind pé no matter how you want to keep your relationship, pé àwọn ṣe rí ọ̀rọ̀ fault kan tá a máa ń ní ni pé ẹ mo fẹ́ fi relationship, mo fẹ́ fi study ọmọ tí mo fẹ́ fẹ́. Wallahi tallahi, irọ́ tó jìnnà sóòótọ́ láyé yìí, irọ́ tó jìnnà sóòótọ́. There is a saying Prophet Muhammad sallallahu alaihi wasallam kan tó sọ fún wa.
Mi à gbọ́ yín dáadáa.
Ó ní ṣé ẹ̀ ń gbọ́ mi báyà bí?
No, Mr. Nurse. Eh,
Ṣé ẹ̀ ń gbọ́ mi báyà bí? Ẹ̀ ń gbọ́ mi dáadáa báyà bí?
Okay.
Ṣe rí, there is a saying tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó sọ fún wa, àwọn àlùmọ́ rẹ̀. Ó ní obìnrin, tó o bá ṣe nǹkan 1,000 fún obìnrin, tó o ṣe orí 1,000 fún un, ìjọ tó o bá ti lè ṣe mistake ẹyọ kan báyìí, yóò wá bí ọ, yóò wá ní àtijọ́ tí mo tiẹ̀ ti mọ̀ ọ́ rí gan, dáadáa wo ló ṣe fún mi rí láyè rẹ̀? Tánàbí sọ ẹni tó tún jẹ́ ànábì Ọlọ́run tó jẹ́ pé ó jẹ́ ẹni tí ó gbà sọ pé à ẹni tí Ọlọ́run rán sí wa ni òun ló sọ bẹ́ẹ̀ fún wa pé mọ́ wulẹ̀ stress ara rẹ̀, ó kọ́kọ́ lè please obìnrin láyè rẹ̀ tó fi kú, ó lè tẹ́ obìnrin lọ́rùn. Ní kò fẹ́ tóbìnrin lọ́rùn, kọ́kọ́ lọ há dànù nínú life ẹ̀. Ní kò fẹ́ tóbìnrin lọ́rùn, ó lè rí ṣe tó wà fún. So kó wá sọ pé yẹn o fẹ́ máa date ẹ̀ fún 6 years kó o fi mọ̀ ó ti kó o ti ṣe mistake. Bẹ́ẹ̀ dẹ̀ ni obìnrin náà, ìwọ náà fẹ́ máa date ọkùnrin fún 6 years kó fẹ́, àbí ó fẹ́ máa date ẹ̀ fún how many years kó o fi mọ̀? Ah, wàláhì tàláhì, òun tán rẹ̀ ni, cause everybody ló mọ̀. Mo máa ń sọ̀rọ̀ kan, mo máa ń sọ pé téèyàn ò bá ti lówó lọ́wọ́, o ò gbọ́dọ̀ sọ pé mi ò lè ṣe kinní kan, mi ò lè ṣe kinní kan. Jẹ́ kówó dọ́wọ́ rẹ̀ tán náà. Tó bá dọ́wọ́ rẹ̀ tán, wàá mọ wùwà tó léwu. So ó dàbí relationship, ó dàbí marriage náà ni. Tẹ́ ẹ bá wà ní relationship, you always do everything to please your partner. But ọjọ́ tí òrùka bá ti dé ọwọ́ rẹ tán báyìí, tó mọ̀ pé mo ti gba òrùka tí ò sí pé ìwọ nìkan tí ó bọ̀, ah, ìjọ yẹn gangan ni ìwà rẹ ó ṣẹ̀ṣẹ̀ wá jáde.
Òrùka ti dọ́wọ́ tí olólùfẹ́ mi.
Ìwọ tó jọ́ ọkùnrin náà tó lé ọmọ lé ọmọ lé ọmọ fátó padà mú, ìjọ tó bá di pé orí ìfẹ́ báyìí, tó rí ibi tí òrùka àwọn bọ̀ lọ́wọ́, tó rí ibi tí handcuff yẹn bọ̀ lọ́wọ́, ìjọ náà gangan lọmọ yẹn ṣẹ̀ máa mọ ìwà rẹ̀. So kí wá ní essence pé ẹ wá date ara yín fún 2 years, 3 years, 4 years, tẹ́ ẹ̀ fi wá mọ̀ ara yín, tó jẹ́ pé ńgbà tẹ́ wá marry tán gan lẹ ṣe á bẹ̀rẹ̀ sí ní mọ̀ wọ̀ kálukú? So there is no mutual in pé bóyá ẹ you want to hold on for kinní kan kì í fi mọ̀ ẹ́, kì í fi ṣe everything. That hold on kì í fi mọ̀ ẹ́. Even gan tá a bá ní ká wò báwọn bàbá wa bá ṣe máa ń fẹ́ obìnrin ní ayé ìjọ́un, ká mọ̀ wùlẹ̀ tí sọ islamically, ká kọ́kọ́ sọ bí Yorùbá ṣe máa ń fẹ́ obìnrin, bó Yorùbá ṣe máa ń fẹ́ obìnrin. Yorùbá tó yẹ pé kódà wọ́n lè ṣe arrangement ìyàwó láàrin ọ̀sẹ̀ kan. Báwọn bàbá lára bàbá ṣe máa ń ṣe ìyàwó, ká lọ wádìí. Kò kí ń ṣe pé bí ká sọ pé bí ẹ̀sìn ká tẹ tìbẹ̀sì lọ́rùn. Àwa gan fúnra gan, tradition wa bó ló ṣe rí tẹ́lẹ̀ kó tó di pé àwọn foreigner, àwọn òyìnbó yìí, kó tó di pé wọ́n gbé dating dé fún wa wípé no, ẹ kọ́kọ́ date ara yín náà ni, ẹ kọ́kọ́ bára yín sùn náà ni, ẹ kọ́kọ́ máa lára yín náà ni, láì tí sanwó sàdáàkì, láì tí ṣe anything. So tá a bá ti wá jẹ tán, kò sẹ́ni tí ò ní rùn sí. Iná náà fi ní pé ká mọ tí ò ká bọ́ra lọ́wọ́ náà, ká mọ ṣe kíni, ká mọ ṣe ní pé tọ̀ ẹnìkan kan jẹ́rìí pé mo fẹ́ fi ọ náà, ká kọ́kọ́ ṣe náà kó ló di pé aṣọ bá ń dé tì. Ṣó yé báyẹn? Torí kò sí bóyá fẹ́ ṣe, tó bá di pé ìwà tóbìnrin bẹ̀rẹ̀ sí ní gbé tán, wàláhì tàláhì, ayé sì sú ọ níwọ̀ ọkùnrin. Ìwọ obìnrin náà dẹ̀ níyì, tó bá bẹ̀rẹ̀ sí ní gbé pẹ̀lú ọkùnrin tán, ìwọ gan wàá wò pé kí ló dé, kí ni wàhálà? Kódà gbà tí mò ń dágbé fúnra mi, mo ní every kind of free movement, kí ló ṣẹlẹ̀? But influence pé ẹ ti kọ́kọ́ marry yẹn, òun kankan ló máa dì í mú. So definitely 6 years of relationship tó kọ́kọ́ long yẹn, ẹ kọ́kọ́ há dànù, ẹ kàn fi 6 years tó lásán ẹni tó bá ń ṣe ká mọ̀ sílẹ̀ lára wa. Ìjọ tẹ́ ẹ bá tó pàdé gẹ́gẹ́ báyìí, ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọra yín nìyẹn gẹ́gẹ́.
Kódà kẹ́ ẹ ti wá kọ́kọ́ mọ date, èmi máa ń sọ gan tó bá ti ń date ọmọ tẹ́lẹ̀, tó bá di pé ọmọ ti lọ jìnnà jìnnà tó yẹ pé ẹ ní rí ayé láàrin 3 years. Ọmọ ìyá mi, máa stress ara rẹ̀, jẹ́ kó mọ move on life ara rẹ̀. Ṣe rí ọ̀rọ̀ tí mo sọ yìí tọ́ ni mò ń sẹ́nibọ̀dì tí ó fẹ́ gbà ẹ́ pé àwọn ọmọ ti love ẹ, ó má dààmú àgbẹ̀ tó bá débi tọ́mọ ń lọ, tọ́mọ bá débi tọ́mọ lọ 3 years, kí ló dé? Ṣé ara rẹ̀ ò ní dìde rárá ni? Ṣé o fẹ́ sọ fún mi pé torí school tó lọ kò ní rí ẹnì kankan tí ó like school ládùúgbò ọkùnrin tí ó pọ̀ ní department tẹ́ pé kódà wọ́n fa ìjọ ẹ lọ tán ní kíní jọ ẹ lọ tán. Ìgbà yẹn gangan, bóyá ìgbà yẹn gangan tó wá ní ilé mọ̀ pé wọ́n tó mọ̀ wà lẹ́nu iṣẹ́ tí ó ní ìdí ẹ tó mọ̀ sọ pé ó busy busy. Àwọn tó ń wọ àwọn fẹ́ẹ́ fi kọlù padà ó ti lọ nìyẹn. Juwọ́ ṣe báyìí báyìí pẹ̀lú mi kò ní tó bàjẹ́. Distance ó máa ń split boyfriend and girlfriend. Ká mọ̀ ìjẹ̀bú ti sọ tó bá ti boyfriend and girlfriend ní fáìdà fún rárá rárá ẹni tí distance wọ́n gbàgbé. Tèmi máa ń sọ ọ́ tẹ́lẹ̀ mi bá wù pé kí ní ó favour mi pẹ̀lú bí happy hour ṣe sọ lẹ́ẹ̀kan pé kò sí bẹ́ẹ̀ ṣe lè advice ẹ̀ kódà kò ní gbà. So tí ó bá gbà kò di dandan.
Nus nus àgbọ̀ yín o.
Ee, ẹ gbọ́ mi kẹ̀, mi sọ ọkàn mọ́, mo sọ pé bóyá jẹ́ nìyẹn.
Wàláì. Okay. Honorable. Ah, you need visa visa money with low risk. Ó pọ̀. I got you.
Ẹ ń wá Bìsàbìsà with low risk báwo?
With low risk, I swear.
Ẹ risk high ni. Ẹ máa rí high, ẹ máa ṣe high risk náà ní kẹ́ wá fẹ́ gba owó bìsàbìsà kí lẹ̀ sọ yìí.
Irọ́, ẹ má ṣe high risk o. Ẹ má ṣe high risk ó léwu.
Ẹ bọ́ sí ẹ bọ́ sí web three kẹ́ kó síta bá mú bí rìrì kẹ́ owó dentist, owó yọyín yọyín. Ṣé ẹ yọ eyín kankan níbi iṣẹ́ yín ni?
Mr. Mr. Bim, ah, ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ bá mi fẹ́ sọ ẹ wò ẹ inbox mi.
Ẹ ti ń wọ́ wọn lọ inbox. Ẹ ti ń wọ́kùnrin lọ inbox, wọ́n inbox yìí.
No,
Ẹ inbox.
no, à ń sọ̀rọ̀ à ń sọ̀rọ̀ business ni.
Ẹ ṣé ká má ṣé ká má inbox ara wọn ni? Ṣé ká má ṣe business ni? Ẹ jẹ́ ká ṣe business náà.
No, wọ́n sọ fún mi ní pé wọ́n fẹ́ learn forex trading. Like, ẹ kọ́ mo sọ fún wọn bí ní comment section pé bóyá ẹ serious pé ẹ fẹ́ learn forex trading.
Ẹ wá sí ní pé blood mi fẹ́ gbẹ. You see say you don dey say wo your blood go gbẹ.
Wà láyọ̀ ta ó kò ń pé blood yóò gbẹ. Ẹ má tẹ̀rí sí nǹkan tágbára yóò ká.
Ah,
Torí ẹni tó bá láì hypertension lè ṣe é mi nípa ó fún yín.
Èmi ò message. Èmi ò message. Ẹ ṣe blood wan dry. Èmi kẹ̀.
Ẹni tó bá ní hypertension kò má ṣe forex o.
Ẹ jẹ́ àgbẹ̀ dànù dànù.
Mo láwọn tó fi ń gbówó lọ náà. Mo tiẹ̀ fẹ́ mo fẹ́ kọ̀. Mo láwọn tó fi ń gbówó lọ náà.
No, nǹkan tó ṣẹlẹ̀, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ nínú forex trading ni wípé sir, nǹkan tó ṣẹlẹ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ nípa forex trading ni wípé téèyàn bá ti ní ìfarabalẹ̀, téèyàn dẹ̀ open to learning, téèyàn ò bá ti hurry, ẹni tó bá hurry láti kó owó jọ, ah, mo fẹ́ sáré make ẹ̀ kíníkan kìnìkan nínú forex trading.
Short, put money you can afford to lose.
Ṣe rí forex trading, ó lè ba èèyàn jẹ́ in one second, just one candle, one candle báyìí, ó lè ba gbogbo life èèyàn jẹ́. Then one candle dẹ̀ lè tún ayé èèyàn ṣe. Ah, ah, ya Rabbi, so soba
Hey,
láà soba ṣàlà ẹ jọ̀ọ́ mú bọ̀.
Kí ló tún ní ẹ wá ṣe ní
Sober yẹn náà lẹ́fẹ̀ẹ́ fi kọ́ wá fún sọ forex trading. Sober la fẹ́ fi learn forex trading.
So téèyàn bá ti ní téèyàn bá management, téèyàn bá learn forex ńlá
ẹ̀gbọ́n ẹ má tẹ̀rí sí forex trading o, ẹ má tẹ̀rí sí.
Èmi tiẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́
ṣòyà ṣòyà inshallah ṣòyà, téèyàn bá ní risk management, téèyàn dẹ̀ ní ìfarabalẹ̀, ó máa make ẹ̀ nínú forex trading gan gidigidi. Nǹkan tó wà níbẹ̀ nìyẹn.
Èmi náà mo lè lọ ra coin náà kí èmi náà lọ win ní 100 million.
But ẹ dẹ̀ lè ṣe copy trading, ìyẹn tún wà òkè fún ẹni tí ò bá mọ̀ nípa forex trading. Téèyàn.